Ẹ má dá mi lẹ́kun o. Alábẹ́rẹ́. Ẹ má bá mi wí o. Dókítà alábẹ́rẹ́. Iṣẹ́ oríran mi ni mò ń ṣe o. Dókítà alábẹ́rẹ́. Ẹ fi mí sílẹ̀ kí n jíṣẹ́ oríran mi o. Dókítà alábẹ́rẹ́. Díẹ̀díẹ̀ níṣẹ́ ń sá, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ níṣẹ́ ń wọlé. Ìdí iṣẹ́ ẹni ṣóhun láti mọ̀ni lọ́lẹ̀. Bá a débi iṣẹ́ o, ṣíṣe là ń ṣe. Ọmọ ọ̀lẹ láyé ó gbà, ibi gbogbo ló gbà lágbára. Àpọ̀ ṣẹ̀ṣẹ̀ ó ń bẹ lọ́nà ẹ̀rọ, ó pẹ́ títí wọn là ó. Ó ń bẹ lábàá oúnjẹ ṣu sísun, ó ṣiṣẹ́ oríran mi o o o kí n lè mérè délé. Dókítà òru, dókítà alábẹ́rẹ́. Iṣẹ́ ni iṣẹ́ ń jẹ́ ṣe mọ̀ ẹ́. Alábẹ́rẹ́. Ẹ má dá mi lẹ́kun o. Dókítà alábẹ́rẹ́. Ẹ má bá mi wí o. Dókítà alábẹ́rẹ́. Iṣẹ́ oríran mi ni mò ń ṣe o. Dókítà alábẹ́rẹ́. Ẹ fi mí sílẹ̀ kí n jíṣẹ́ oríran mi o. Dókítà alábẹ́rẹ́. Tọkọ-tìyàwó ká fọwọ́sowọ́pọ̀ ká gbárùkù tira wa. Àgbájọwọ́ la fi ń sọ̀yà. Àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí èè. Ṣẹ́gbọ́n kémi wò ó kí wọ́n wò ó, ohun abájíjọ wò gẹ́gẹ́ nígún. Ká má ṣe gbọ́ tẹ́lẹ̀gàn, ká fẹ́ràn ara wa. Ìpàkọ́ ògbọ̀ṣù tì ní ká fi ṣe èè kó yé wa. Dókítà òru, dókítà alábẹ́rẹ́. Iṣẹ́ ni iṣẹ́ ń jẹ́ ṣe mọ̀ ẹ́. Alábẹ́rẹ́. Ẹ má dá mi lẹ́kun o. Dókítà alábẹ́rẹ́.
Ṣébi tó ń gbé mi bọ̀ nìyí tó ní o máa sọ ₦200? Ó ga ẹ ọlọ́kadà ẹ burú o.
Ẹ̀gbọ́n ẹ fọ́ ni iye tá a máa ń gbé ní àga tílẹ̀ bá ti ṣú báyìí.
Iye owó la ń gbé ẹjọ́ ẹ̀kọ́ wọ́n á jẹ́ mo ti wá lójú mọ́mọ́ ni òní máa fún mi nírú ọwọ́ yẹn gbọ́ owó ẹ̀.
Ẹlẹ́nu.
Ó dàbọ̀. Ó dàbọ̀.
Láti jẹ́ ọjọ́ yìí, ẹ̀ka alẹ́ ṣùgbọ́n ṣẹ́yẹ o.
Òkè ọ̀hún ni òjá arókè yìí bọ̀ lọ́wọ́ ìtẹ́mi gan wá lálẹ́, gbogbo eré ni wọ́n á bá yìí.
Ok, ẹ̀yin gan ẹ gbádùn mi.
Tẹ lọ mọ́ra wọn báyìí, ó dẹ̀ ń kí sára wọn. Kò ní gbé fóònù, kò ní gbé fóònù, olórí burúkú kò ní gbé fóònù. Àmọ́ bóyá ó máa ṣe ṣọtá mú máa lọ ni, bóyá dẹ̀ máa ṣe mọ́jú ni, àmọ́ báyìí wọ́n á ti máa fọ́ra wọn lẹ́nu báyìí.
Hello.
Saheed, hello, hello. Wo ìyàwó ẹgbẹ́ àlè wálé, mo ká. Mo ká lọ́wọ́ kan, ilé Díolú ni mo kàn ń lọ, ni mo kàn rí pé wo ọ̀kadà nìkan ló bu wa tẹ́ ń lọ́ mara wọn, tẹ́ ń kì sára wọn burúkú tó ń tẹ ìyàwó ẹ̀ láyà báyìí.
Inú ilé mi.
Wọ́n á ti máa fọ́ra wọn lẹ́nu, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Tí wọ́n mẹ́rẹ̀ báyìí.
Máa bọ̀, mọ́ wà lẹ́kọ̀ọ́ tòsí mọ́ wà ẹ̀ kulẹ̀ ẹ̀ wàrí wàrí mi.
Mo dé tán, mo dé tán, mo dé náà nísìn.
Tí ara bá tiẹ̀ yún ṣé bẹ́ẹ̀ mi wá tòsí ẹ, kí ló ń ṣobìnrin náà wọ́n lọ sí ọlọ́gbà àwé ìgbà tí ó mú wa bẹ́ẹ̀.
Àṣé bí la wá sùn sí ni onísọ̀lẹ́nu ni ẹ wá wọlé jáde kẹ wá lọ fún ẹṣin náà.
Of course, èmi náà máa wọlé, but mo kàn ní pé kí n relax níbí díẹ̀ kí o tó di pé mo wọlé wá jẹun. Àfàṣe o ti ṣe oúnjẹ mi tán?
Oúnjẹ yín ti ready. Ẹ wá lọ fún ẹṣin náà kẹ́ lè lókun dáadáa, kẹ́ lè lágbára gidi.
Nǹkan tí mo fi máa ń miss ẹ.
Èmi gan ti miss yín jù, ẹ kúkú wọn ti wá mọ́.
It's alright.
Tẹ bá ti ready kẹ́ pè mí, kẹ́kẹ́ mi lọ get ready.
Ibi ni mo wà, mo gọ síbí sódà tí a máa ń jáde bọ̀ màá kàn grab ẹ̀ báyìí ni.
Ṣé ibi ló dúró sí?
Ibi mo wà.
Ọ̀rẹ́ ni o, ọ̀rẹ́ ni o, ọ̀yà jà.
Ẹ kò dáa, kò dáa, mo fẹ́ yìnbọn pààyàn nìyẹn.
Mọ́jọ jábọ̀, mọ́jọ jábọ̀ ní tó fi sí wo.
Ọmọ tó bá ṣẹlẹ̀ ó ti yá báyìí, ká lọ fèsì ẹni.
Mọ́jà bàbá ìwọ ni já lọ gbẹ̀yìn ká lè kí wọn báyìí tó dábàá gbójúlé àìsàn máa kalẹ̀kùn ó títí lẹ̀kùn lẹ́yìn mọ́ mọ́.
Wá wá wá.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Èmi ọ̀rọ̀ lọ́wọ́ mi ni èmi ọmọ mi, èmi yóò pé ọkùnrin kò bá yẹ wọlé ní ìwà mọ́ ìdẹ̀kùn.
Kí mo ti ṣe wí ẹ̀rí àbí mo làbọ̀ ọkọ mi.
Sọ ojú bọ̀dà bí ń jà wọn ni.
Gbẹ̀ngà náà tọ̀.
Gawa, ọdún yìí náà wọ́n bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ jábà jẹ́ ní.
Ejò má bínú, ejò má bínú torí Ọlọ́run, ejò.
Bí mo ṣe ń bọ̀ báyìí ni mo rí wọn. Tẹ bá rí ìbọn tó gbé dání, mo ń gbọ́ kẹrù gbìm tí mo gbọ́ báyìí, mo já dànù. Ojú bá rí ibi ẹsẹ̀ lógún ẹ̀mí rò pé mo tóbi èmi kẹ̀.
Padà ní ọlọ́dẹ ládùúgbò yìí. Adépẹ́ mi wà ò sèwọ̀.
Kí lẹ̀ ń wí gan-an? Kí lẹ̀ ń sọ ni? Ọlọ́dẹ ò la ní ládùúgbò yìí? Ọlọ́dẹ ò la ní? A ní ọlọ́dẹ kankan. Ẹ wò ó dà, ẹ jẹ́ ká fojú nù. Látàrọ tí wọ́n ti ń yin ìbọn, tó ti ń yin ìbọn burúkú, ṣọlọ́dẹ yọjú òun dà? Ẹ lè rí wọn, wọn ò ní yọjú. Ẹ wò, èmi tèmi o, èmi àfi sọmọsọmọ, èmi olúwa lolùṣọ́ àgùntàn tèmi. Ẹ wò, ohun tó wà lọ́wọ́ mi ó burú jù, tó lè bá yàrá jù lé mi. Ẹ fẹ́ gbọ́, ó fẹ́ kú nìyẹn. Ẹ bá ń gbàjà fún péré.
Ẹ dẹ̀ máa wo torí Ọlọ́run. Àwọn tó nílé yìí, wọn ò ní mọ̀ kan tí wàá ṣọṣẹ́ lè lálẹ́ yìí. Àbí ṣá fẹ́ pè wọ́n sí ni àbí kí la fẹ́ ṣe ń sìn?
Ṣé nǹkan tí ẹ̀ ń try láti sọ fún mi ni pé ọlọ́dẹ wà tó ń ṣọ́ ilé, tó tún ṣọ́ àdúgbò yìí? A ní ọlọ́dẹ ládùúgbò yìí, a gbọ́ ọlọ́dẹ tó ń ṣọ́ bíbà.
Wọ́n dé.
Àwọn kọ̀ọ̀kan lọ́lọ́dẹ tó ń ṣọ́ bíbá.
Ta lẹ́yìn àwọn tó dùn ẹ̀wọ̀n ọmọ gbogbo wọn lálọ́ lélẹ̀ yàrá mọ́rẹ̀.
Ẹ wọ́n lọ sí lójijì.
Lálẹ́ jìrè mọ̀mílẹ̀ náà ẹ̀ ń bọ̀ lẹ́yìn tí wàá àsìkò ẹ̀ wá gọ́wọ́ yín wò.
Ẹ wo ẹ̀yìn.
Ah, sájẹ́ǹtì rè.
Ẹ tún wo ẹ̀gbẹ́ yín.
Kọ́bùrà tó dúró ikẹ́.
We are police officer.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Bàbá, ilé tí ẹ̀ ń ṣọ́, ǹjẹ́ ọmọ ẹ̀pẹ́ ìṣẹ̀rọ̀ ọ̀bùbẹ̀ tán sìn sìn ni?
Láíláí, ó ní ọjà ládùúgbò yìí níjọ́ mo ti ládùúgbò yìí. Ìbọn bẹ̀rẹ̀ mi ẹ wo.
Bàbá, bàbá, èjì ni mò ń rò mọ́ yín lára. Officer, ẹ gbẹ́ mú wẹ̀rẹ̀ kó lọ́wọ́ ọjà yẹn.
Officer, ẹ gbà.
Bàbá, ẹ bá ṣe jù, màá ní kó nù yín náà bàjẹ́.
Kẹ́tẹ̀kẹ́ ni wọ́n, àwọn
Arrest him. Arrest him.
Wọ́n máa mú mi lọ.
Ẹ kó ní kálukú lọ sùn nílé ẹ, ẹ lọ sínú ilé ẹ lọ sùn.
Ẹ ṣe jàre
Mo sọ fún yín sọ́tàn, ọlọ́dẹ ni a ní kẹ́sì sálẹ̀
Ibẹ̀ náà ló kí lẹ wá ń sá fúngbà tó kọjú kí ní ìsìn.
Mi ní sá, ìbọn òbílẹ̀ ṣakabula wo bí jẹ́ n sọ fún yín, ìbọn lápá tí kò lápá tí lè sí máa gbà kọ́kọ́.
Ẹ ní kọ́kọ́ jọ, ẹ ní kọ́kọ́ jọ.
Àmú nìkan. Ẹ bá dúró, ẹ máa tún gbòòrò bọ̀.
Dókítà alábẹ́rẹ́, iṣẹ́ ni iṣẹ́ ń jẹ́ ṣe mọ̀ ẹ́. Alábẹ́rẹ́, ẹ má dá mi lẹ́kun o. Alábẹ́rẹ́, ẹ má bá mi wí o.
Ẹ mọ̀ nílẹ̀, ẹ wà pa àwa nu.
Ṣé ò sí?
Ẹ madam, ẹ jọ, abèrè ẹnìkan ni Bàbá Délé ni wọ́n ń pè wọ́n.
Ah, Bàbá Délé, mo rí wọn láàárọ̀ ìgbà tí mò ń jáde bọ̀, mi ìwà lè sọ ń sìn yún ọ̀sẹ̀ mi ṣe ń bọ̀ ni.
Ẹ dẹ̀ wà 100% sure pé inú ilé iná sùn?
Ah, àjọsùnmọ́jú láàárọ̀ yìí ni. Kódà ìgbà tí mò ń jáde mi rí wọn, ó dà pé àwọn náà ń jáde nígbà tí mò ń jáde.
Àbọ̀dọ̀ yìí ni ẹ sùn ni.
Ọ̀dọ̀ mi báwo? Irú kí nìyẹn? Ẹ wo, ẹ jọ.
Ẹ má bínú o, bóyá bàbá àbèjì ò sí nílé ni o.
Ẹ ṣe gan. Ẹ jẹ́ ká pa sí station.
Station bo?
Station.
Kí ni mo ṣe ń tẹ̀ mọ́ sọ̀rọ̀ báyìí náà? Ṣé station rédíò nìkan mọ́ lọ ni àbí ti petrol? Kí ni tí mo ṣẹ̀yìn ọlọ́pàá tẹ̀ mọ́ ṣe báyìí gan-an? Ẹni tá a fẹ́ wá mú bí àbá ẹni kí n já mọ́ lọ police. Ah ooo, irú àwọn kọ́bùrù sájẹ́ǹtì wo ni wọ́n pé tẹ̀lé mi yóò? Nígbà tẹ́ tí ń tẹ̀lé mi bọ̀ tẹ́ ẹ̀ ti mú kóńdó lọ tẹ́ ẹ̀ là ń kọ́ fún mo ti mọ̀ pé ọ̀rẹ́ yóò yíwọ́ kan yìí, mo mọ̀ pé yóò yíwọ́.
Bàbá, a ṣáà lè sùn síbí báyìí náà, kí lẹ fẹ́ ká ṣe báyìí?
Ẹ̀já gbọ́ jàre. Ẹ gbé pílò lọ, ẹ ṣe sùn bíi. Mo ń ronú bíi tí a ti lọ lọ mọ̀ ń sẹ́ẹ̀sì lọ, mo ṣe wáyé ni orí Google mo wà lórí wẹ́bsáìtì. Mo dàmí láàmú, mo Google ẹ lọ ní orí wẹ́bsáìtì mo wà báyìí.
Bàbá, a ṣáà lè dúró síbí báyìí.
Ok, ẹ jẹ́ á lọ, ọmọ ibi tá a ti rí, ẹ ká lọ, ebi wọ ọ̀kadà ni, ẹ ká lọ, ẹ má tẹ̀lé mi, ẹ ká lọ.
Mo ṣáà fi mi gún lágídí àbí? Èmi ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, òun fi mí wọlé, òun fi mí jáde. Òbí kò yẹ kó fi mí gún lágídí, ó yẹ kó máa bẹ̀ mí. Ṣé ẹ̀rọ obìnrin bẹ́ẹ̀ ṣe máa ń lò gbòjú nìyẹn? Nígbà tó mọ̀ pé òní wá bá mi lóòtẹ́ẹ̀lì lálẹ́ àná, kí ló tó jẹ́ kí n gbòtẹ́ẹ̀lì? Ìka ló ṣe fún mi náà.
Ẹ wò, mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ní mo pẹ́ ni mo sì jẹ́ kí n wá. Kí ló ṣẹlẹ̀ báyẹn? Mo ní mo fẹ́ fi bẹ̀yìn.
Ó fẹ́ kó tó close kó ló jẹ́ kó wá. Tó bá pẹ́ kó tó close ló jẹ́ kó wá. Kí ló tó lè fóònù mi pé mi ò lè wá o? 7,000 mọ̀sán lọ́wọ́ hòtẹ́ẹ̀lì o. Mo mú bí àwọn 1,000 jẹ́ 8,000 tí bá fi yàrá nǹkan sílé, ṣe mi ò ní mọ̀.
Ẹ tọkọ mi bá ti sílé, máa pé yín, máa rí yín, ẹ bá kọ yín balẹ̀.
Kí aláìdáni ọkọ, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ tí mo sọ.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ṣé rí ẹni tẹ́ rí èyí tẹ́ bá róbìnrin, tẹ́ bá rí jò, ẹ pa obìnrin kẹ́jẹ́kẹ́jọ máa lọ o. Tó yẹ yín.
Èṣù níwọ̀n.
Èṣù níwọ̀n ẹ wọ́n ní. Ṣé rí ẹni tẹ́ wọ̀ yìí, alẹ́ mi gangan ni o confam pé èmi àti ẹ̀ta ti ń fẹ́ra wa kìí 4 years. Àdẹ̀jọ́ lájọṣepọ̀ àtọ 18 to 20 times. Ẹ ǹ tó worst jù, ẹ wò, nígbà tó kó o bá sí nílé, mo ń ṣe mọ́jú. Kò dé, ó dẹ̀ good, ó very good on bed, ó ní very good ringing tone tó dáa gan-an. Kàmá ní ẹ give me more, I need more. Ó wá di alẹ́ àná, èmi àti ẹ̀ l'appointment.
Àná tó jò rọ̀.
Tójú rọ̀, mo dẹ̀ san 7,000 fún hotel, mo san 1,000 owó ọtí, kò dẹ̀ wá. Olọ́kọ̀ ń wèrè kan wà lé. Ṣó yẹ kéèyàn máa gbẹ́kẹ̀lé obìnrin? Tí ó bá rí obìnrin tó bá rí jò, kéèyàn pa obìnrin kó jẹ́ kéjò máa lọ ni.
Ìkà ni wọ́n.
Ìkà ni wọ́n.
My dear. Ẹ kú àlejò. Bá mi lé.
Àìsí tó jẹ́ ìpè tí ẹ ti kó bá mi. Ẹ ti kó bá mi, ọkọ tó kọ́ nìyẹn.
Kò tó ọkọ ẹ lójú mi.
Ok, ó ní kò tó kọ́ sọ́jú kò tó bá kọ́kọ́ mi ní àbí. Ó ti bá yé mi jẹ́.
Ẹ má bínú, I'm sorry. Ọlọ́run tó ṣẹlẹ̀, solution wà.
Níta wá rí o.
Sáìdì.
Òṣùpá.
Sáìdì.
Òṣùpá.
Ọ̀rẹ́ mi rè é. O ti lu escort ni.
Torí tiẹ̀ náà ni.
Ọ̀rẹ́ mi. Ó lágbára ju ọlọ́pàá tí a kó fún ẹ̀ fáyé.
Àbí o.
Àwọn escort yẹn fún ìmọ̀ àwọn alágbára gan.
Torí tiẹ̀ náà ni.
Ìwọ náà bó kan wọ́n fún mi kan.
Ìwọ náà ló tiẹ̀ ní méjèèjì. Ẹ̀yin ọlọ́pàá ẹ mú.
Ẹ mú.
Mr. Man.
Ẹ má bínú, ṣé o sì.
You are under arrest, and for your information, anything you say now will be used against you in the court of law. Kò bá dára kẹ́ ẹ jẹ́ ká lọ station.
Excuse me, Saheed jọ, kí ló dé tó fọlọ́pàá mú mi?
Ẹ gbọ́dọ̀ sọ anything, ẹ follow instruction tí wọ́n sọ.
Wọ́n ní ọfọ́lù sọ̀sán.
Ok, ìwọ lọ fọlọ́pàá wa.
Ọ̀rọ̀ ọlọ́pàá ló lè ká ọ.
Ló lè ká èmi.
Ẹ ṣe rúfù kọ̀sánwó kan.
Ẹ mú dáadáa, olórí burúkú ni, ẹ mú dáadáa, ẹ mú dáadáa, ó ti bá yé mi jẹ́.
Ọlọ́pàá, ẹ mọ̀ ẹ mọ̀ ẹ mọ̀ ẹ mọ̀ sọ, ẹ mọ̀ sọ, ẹ mọ̀ sọ, ẹ mú dáadáa o, ẹ mú dáadáa o, ẹ mú dáadáa. Iṣẹ́ yìí lẹ́gbàá o, tọ́ bá lọ, tọ́ bá lè lọ, tọ́ ẹ òṣùpá, tọ́ bá lè lọ ẹ dáná.
Ìwọ Báyọ̀ àti Emeka, ẹ lọ síbi tí incident yẹn ti ṣẹlẹ̀. Gbogbo ń tẹ́ bá ti bá bọ̀ ńbẹ̀, ẹ pè mí, jẹ́ kí n mọ̀, ok? All right.
Orí níwọ̀n sá, orí níwọ̀n.
Orí wo ló ṣe?
Orí ló ṣe jọ.
Ọjà
Ah, kí ló dé? Ẹ stop ẹ now. Ṣe bẹ́ẹ̀ gbàlagbà nìyí, ẹ jẹ́ ń pariwo báyìí.
Ìyàwó ìyá lè ní.
Ọkọ yálẹ̀.
Ó yálè, ó yálè ní òpè.
Ọjà àbúrò mi lọ́wọ́lé.
Mọ̀ ṣé mọ̀ pàbúrò ẹni, ṣé mi mọ̀ pàbúrò ẹni? Mo dẹ̀ pè é, ìyàwó ìyá lè obìnrin ọkùnrin kan wà ń bẹ̀.
Ẹ o, kí ló ń fọ́nù fún? Kí ló ń pèsè? Olówó fòfò.
Tí mo ṣe nìyẹn o, kẹ́yìn ká lè ṣe o, kẹ́nìbọ̀dì lè ṣe o.
That's all right. That's okay.
Aláìmoore Judas Iscariot.
Bàbá Délé.
Ẹ ṣe sàṣẹ burúkú mo ṣe kó sà.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Orí níwọ̀n bí orí obì.
Ọ́fíìsì mi lọ́wọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ má bínú sáré, ẹ má bínú sáré.
Ẹ má embarrass ara yín.
Not at all, not at all.
Ǹjẹ́ tí ẹ mọ reason tí mo fi ní interest nínú case?
Ẹ̀tọ́ rẹ̀ jẹ́ ọlọ́pàá ní sà.
Àwọn tí wọ́n jẹ́ ọlọ́pàá kọ́ torí pé wọ́n jọ ga ni lódo.
Ọjọ́ gà ní kí n gbọ́dọ̀ ọlọ́pàá ní.
Ẹ ṣe, Ẹ ṣe.
Ọ̀gá ọlọ́pàá. Ẹ má bínú.
Ẹ jọ.
Ẹ má bínú. Ẹ sáà wojú èmi ní kẹ́ bá sọ̀rọ̀.
Ẹ kò sí wàhálà, gbogbo yóò ní bá sọ̀rọ̀. Ṣe rí reason tí mo fi ní interest nínú case ni wípé àgbàlagbà tó jẹ́. Yes. Tó bá jẹ́ wípé àwọn ọmọ yẹn ni wọ́n handle case yẹn ni, wọ́n á ti ṣe tí yóò dáa pẹ̀lú yín, wọ́n á ti embarrass yín. Mi ò lè fẹ́ kó rí bẹ́ẹ̀.
Àwọn tí nà wọn kóńdó kápẹ́ ọmọlẹ́kọ́ fún o.
Wọ́n á ti nà yín kóńdó. Ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀.
Àwọn ìgbádùn.
So ẹ láti wà very careful. Ẹ ti gbọ́. Ẹ wo ẹ Bàbá Délé, níbi tí ọ̀rọ̀ gbédè dúró yìí, ǹjẹ́ ṣetán láti jẹ́wọ́ fún mi kẹ́ sòótọ́ bẹ̀?
Má sòótọ́ fún yín, orí mo ṣe tó di bí sí mọ́ mi lọ́wọ́ yìí.
God bless you. Ẹ jọ, àwọn olè tí wọ́n wá síbẹ̀ yẹn, mélòó ni wọ́n? Ọkùnrin mélòó ló wà ńbẹ̀? Obìnrin mélòó? Dẹ́ńkẹ́dẹ̀ sọ irú ammunition tí wọ́n kó wá síbẹ̀, ẹ sọ fún mi báyìí.
Ẹ ṣe.
Ẹ jọ, kí ni reason tó fi jẹ́ pé mi lè bí lè question yẹn? Ṣé ẹ fẹ́ rope mi ni?
Kì í ṣe ọmọ ọlọ́pìn o, kì í ṣe ẹ̀yin lẹ fi ọgbọ́n tan ọ̀rẹ́ yìí kúrò níbi tó ti ń ṣiṣẹ́. Ẹ àrẹ́jọ lè lọ síbẹ̀.
Ẹ má rope mi náà, ṣe bí ìyàwó ẹ̀yìn àlè.
Yọ̀rọ̀ ni ọ̀rọ̀ ọ̀tọ̀ mi kò mi sani.
Èmi tẹ́ kọ́
Ọ̀tọ̀ mi kò mi sani. Ọ̀tọ̀ mi ni.
Ṣé ọ̀yẹ́lẹ̀ jọ, mo lọ yàlè, ó yàlè. Ẹ jọ, ṣé yóò ìtẹ́yìn náà lè ṣe nínú àwọn kẹ́ ẹ pé kọ́pùrà, pé kọ́pùrà ìyàwó ẹ̀ ṣe báyìí wà sọ̀gá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ náà wọ́n ti mo lè rọ́kùnrin tó jọ ìsìn tó wá sínú ilé ẹ̀ lóru, mo lè pèsè mi ló kọ́kọ́ mi iṣẹ́ ni ẹ̀ ṣe wọ́n kọ́kọ́ mi iṣẹ́ ni.
Ọ̀gá ọlọ́pàá.
It's okay.
Ọ̀gá ọlọ́pàá.
Ẹ sọ nǹkan ẹ sọ.
Ọ̀gá ọlọ́pàá, ẹ ní sórí burúkú, ajá ò ní kó yín lọ́mọ.
Wọ́n máa sáà di ẹ̀.
Ṣe gbádùn. Ẹ fi àwọn méjèèjì lẹ̀ o, kì í ṣẹjọ́ wọn rárá rárá. Ẹjọ́ èmi dìdìrín tí wọn lọ́pọlọ, tí mò ń bá wọn tó jù mí lọ, tí mò ń bá wọn sọ̀rọ̀ ẹ̀ pọ̀ ni.
Àìrí kékeré ọ̀rẹ́.
Àìrí kékeré ọ̀rẹ́ lẹ́yìn méjèèjì àgbàlagbà lẹ́yìn ṣe láńgbáláńgbá kàkàkiri, ṣé ò yẹ kẹ́ lọ́pọlọ rárá ni? Iwájú ọ̀gá ọlọ́pàá náà lẹ ti ń pariwo bí wèrè.
Di olú.
Ẹ dákun, ẹ má de olú mi jàre, gẹ́gẹ́gẹ́ ẹ̀yin ló dùn mí fún jù. Sẹ́ẹ̀rì ọ̀gá ọlọ́pàá, sẹ́ẹ̀rì ń bi tá a bọ́rọ̀ dé, ẹ dákun torí ọlọ́ àkúnṣe lọ́nà ọlọ́run gbẹ́bẹ̀, ẹ fi wọ́n lẹ̀.
Sorry sir.
Ẹ fi wọn fún mi.
Ẹ fi àwọn méjèèjì lẹ̀ pọ̀ mọ́ ege ní ṣe wọn, ẹ yá fi wọn fẹ́mi, èmi ó kó wọn lọ lé bàbá délé, á sì yanjú rẹ̀ nítubí nùbí, ń sì kó wọn padà, wọ́n sì wà bẹ̀bẹ̀. Ẹ ṣeun ọ̀gá ọlọ́pàá, ẹ ṣe jẹ, ẹ ṣeun. Ń gbàgbó yín nísìnyí, bí n bá ti délé, bàbá ti yanjú rẹ̀ tán, èmi ó pè yín pé ó ti settle up, no more fight.
Di olú, di olú, di olú, di olú, má sọ, má sọ. Ẹ sà, mi ò lè bá pa òbítọ̀ láwẹ́ mọ́, mi ò lè bẹ́ẹ̀ pa òbítọ̀ láwẹ́ mọ́ láyé. Aláìdáni ẹ, aláìdáni ẹ, Òbí ẹ̀ka, òbí ẹ̀ka.
Màmá tẹ̀ ń gbọ́.
Mr. Man, wọ́n bá lè fi gbó. Okay, good. Ṣé mo wípé ẹ sọ lẹ́ẹ̀kan wípé tó bá jẹ́ pé àwọn kéékèèké ni wọ́n handle case yìí, wọ́n á ti nà inú kóńdó, àbí?
Bẹ́ẹ̀ sà.
Ẹ kò sí wàhálà, máa rí. Mo mọ nǹkan tí màá ṣe fẹ́ méjèèjì. Ẹ máa ní kí wọ́n bá mi arrange iron tó gbóná kí wọ́n gbélé yín nígbà yà ní kankan. Yes.
Ah, ẹ sà, ẹ má ṣe yín o, mo ní cancer o, cancer of the hand, lung and heart, gbogbo ẹ.
Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn ni, Ẹ wà very very careful.
Okay sir.
Ẹ gbọ́.
Okay sir.
Èmi ò mind lórí nǹkan tí mi ò ṣe, mi ò mind anything. Mi ò ṣe kankan náà o.
Mo mọ̀ tí màá ṣe lórí ọ̀rọ̀ tí yín. Ẹ jẹ́ kí n fún yín ní èsì tẹ́ sọ.
Ẹ ṣeun.
Ẹ jọ̀ọ́, ǹjẹ́ kò tiẹ̀ mọ gravity ẹ̀ṣẹ̀ tí àwọn méjèèjì ṣẹ̀? Ǹjẹ́ mọ̀ rárá?
Gravity, gravity. Ẹ mo mọ̀. Àbí à ń ṣe lọ́run ń gbẹ́ bẹ́ẹ̀.
Lábẹ́ òfin náà.
Bẹ́ẹ̀.
Èmi ti ṣetán láti release àwọn méjèèjì fún yín kẹ́ lọ yanjú ẹ̀. Àmọ́ ẹ jọ̀ọ́, ǹjẹ́ yín fúnra yín ṣetán láti dá gbogbo ohun tí àwọn olè yẹn tí wọ́n kó nínú ilé yẹn? Ǹjẹ́ ṣetán láti dá padà kẹ́dẹ̀ provide gbogbo àwọn olè yẹn, kẹ́dẹ̀ provide ẹ̀ fún wa?
Èmi?
Yes.
Ẹ mọ̀jà ṣe bá ń kó tó bá ń àyìn tó bẹ́ẹ̀.
Ẹ bọ̀tẹ̀ yín lẹ sọ fún mi wípé ọ̀rẹ́ ni yín. Àbí báwo ni ọ̀rẹ́ yín ṣe jẹ́?
Ẹ wò, kò ṣe bí gbogbo ọ̀rẹ́ dandan bá ń. Ẹ máa ń jẹ́ kó ọlọ́mọdé adaràn. Ṣé wọ́n ẹ kí ni a?
Ẹ òbí, ẹ má worry, kò sí problem. Ẹ màá ní kí wọ́n wá tiẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta mọ́lé. Ẹ máa lọ yanjú ọ̀rọ̀ yẹn nínú sẹ́ẹ̀.
Yes, love it.
Darling.
Báwo? Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ lọ. Ṣé báwo ni iṣẹ́?
Ah, you can imagine, ó ti rẹ̀ mí látànà.
Yeah, sorry love. Ọ̀ ṣé traffic yẹn pọ̀ jù?
Ó pọ̀ púpọ̀ púpọ̀, ọmọ torí pé ó jẹ́ àárọ̀ kùtùkùtù so.
You look tired.
I am tired.
But as beautiful as ever, you know.
Thank you.
Wo, mo ti ṣe favourite ẹ̀ sílẹ̀. Okay.
Oh, thank you. Why do you always do this?
Because I want to spoil you.
Thank you.
You're welcome, darling. So, kàn máa bọ́ sí bedroom, kó shower, then kó bọ́ sí dining kó jẹun.
Okay, thank you.
Ṣé kí n díṣẹ́ fúnra bó máa ṣe ń fúnra ẹ̀?
No, tí máa wẹ̀ tán, cause tó bá ní kò bọ́lẹ̀ máa ti tutù.
It's okay.
Your phone.
Well, pick it now.
Hello? Oh, hold on, please.
Hello? Yes, speaking. Eh? Police station. How? Kí ló ṣẹlẹ̀? Police station. Okay. Ẹ mú máa débẹ̀ nsìn. Mo ti gbọ́, mo ti gbọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mo máa dọ́dọ̀ yín, ṣẹ gbọ́, ẹ ṣé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe wọ́n jẹ́jẹ́, ṣẹ gbọ́, ẹ jọ̀ọ́, please. All right, thank you.
Darling, kí ló ṣẹlẹ̀? Who is at the police station?
Daddy ni.
Kí ló ṣẹlẹ̀?
I don't know. Dà pé nǹkan kan ṣẹlẹ̀. Anyway, mo lọ sí police station.
Okay, then we have to go then.
No, you cannot.
Why?
Ó ṣe dé ń sìn ni.
No. Ó ní láti tẹ̀lé now. I need to support you. That deal and sọ̀rọ̀ nípa.
It's okay. It's okay. No? Ṣé kí n sáré lọ mọ́tò? Yeah.
Let me go with you now. He needs my support.
At all. I always have your support.
Okay.
All right, darling.
Darling.
I love you. I love you. Títí lọ. Okay?
Okay.
All right, darling. Love you.
Whatever happens there, jọ̀ọ́ fún mi ní call kó jẹ́ kí n mọ nǹkan tó ṣẹlẹ̀.
All right, all right. All right, darling.
All right.
Oh, darling, mo ṣe smoothie kan sínú, ó wà ní fridge.
All right, I'll do that.
Make sure you take it.
Please drive carefully.
Love you.
I love you more.
Bye. Take care, okay?
All right. Oh no, Daddy. Ah, what's going on?
Yes, sir. Sir? Okay, sir. All right, sir. Bẹ́ẹ̀ni, sir, mo ti gbọ́ àlàyé yín, sir. Ẹ màá gbé ìgbésẹ̀ lórí ẹ̀, sir. It's all right, sir. Yes, sir. Ah, Mr. Dele. Ah, ẹ jókòó.
Ẹ kú iṣẹ́, sir.
Ẹ ǹlẹ́, sir.
Ẹ pẹ̀lẹ́, sir.
Ilé ńkọ́, sir?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ báwo dẹ̀ ni tí mo bá yín sọ?
Ọ̀rọ̀ ẹ ṣé gan, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ mo ti ṣe gẹ́gẹ́ bí ẹ ti ṣe advice mi. Mo ti lọ rí àwọn people yẹn. Mo dẹ̀ ti bá wọn sọ̀rọ̀. Mo jẹ́ kó yé wọn wípé kò sí èrè kankan tá a fẹ́ jẹ nínú ká máa gbéra lọ sí court. Torí àwọn àgbàlagbà náà sọ pé a kì í lọ sí court ká tún ṣọ̀rẹ́. So mo ní mo ṣetán láti san gbogbo owó yẹn pátápátá. Wọ́n dẹ̀ ní tí n bá ti san páwọn máa let go of the case. So ibi tí agreement wa dé dúró nìyẹn.
Well, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba, torí wípé ọ̀rọ̀ court ó lágbára díẹ̀. Èyàn lè wo wípé positive way ló máa bọ́ sí, kó padà lọ jẹ́ negative. Kí dẹ̀ ní ká ti gbọ́ Nírú bàbá yẹn kọ́ṣẹ́ tún máa sọ pé ọ̀rọ̀ ẹlẹ́wọ̀n dé, Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀.
Àmín o.
So, but kò sí problem.
Ẹnu wo la fẹ́ fi gbọ́ pé bàbá olúwa ẹ ṣẹ̀wọ̀n?
Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀.
Àmín, àmín sir, àmín sir, mo dúpẹ́ lọ́wọ́ yín gan.
No problem, sir.
Ẹ kí wàá ní next step tí máa take nsìn?
Èmi kàn máa ní láti advice yín ni. Ṣe rí ìgbésẹ̀ tẹ́ sọ wípé ẹ fẹ́ gbé lórí àwọn nǹkan yẹn tẹ́ ní ẹ máa sanwó ẹ̀ padà yẹn, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó pẹ́, ẹ gbìyànjú láti tètè ṣe.
Officer, kí lẹ̀ ń sọ yìí? Owó tí mi ní san lẹ́yìn, ẹ máa jókòó báyìí, àwọn náà máa jókòó báyìí ni wọ́n á kọ́ bọ̀wé, àwọn ti gbowó gbowó báyìí o, ẹ kò sí nǹkan kan mọ́ o. Ẹ̀yin ni máa kó fún, ẹ̀yin lẹ máa kó fún wọn. Ah, mi ò ní ṣe anything lẹ́yìn yín. Ẹ kó má tún lọ ní story inú later.
Ó wà òkè bẹ́ẹ̀, kò sí problem. But ẹ lọ sí counter báyìí, wọ́n máa release daddy fún yín. Ẹ má worry, mi á pè wọ́n níbí. Ẹ bọ́ tẹ́ bá ti gba daddy sílẹ̀, ẹ bá wọn sọ̀rọ̀ o. Wọn kì í ṣe ọmọ kékeré náà. Kí ló dé tí wọ́n ń hùwà bọ́n ṣe ń hùwà yẹn? Àgbàlagbà. Then èyí tí wọ́n sọ wípé àwọn ò mọ̀ nípa olè, àwọn kọ́ làwọn ní kó lè wá sí ibi tó lè ti jà. Ìjọba ò ní bá wọn rí bẹ́ẹ̀ yẹn o, torí pé àwọn ni wọ́n pe máa yẹn kúrò ńbẹ̀. Definitely wọ́n mọ̀ nípa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní ìtumọ̀ ẹ̀ lọ́dọ̀ tiwa.
Seriously speaking, daddy yín yọ̀ ni.
Wọ́n yọ̀ ni.
Seriously speaking, wọ́n yọ̀ ni. Mo dẹ̀ báwọn náà ti kọ́ gbọ́n báyìí.
It's alright.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan, Mr.
Thank you so much.
All right, sir.
Ẹ ṣé gan, sir.
All right, sir. Yes, sir. Yes, sir.
Ẹ ń ṣe èèyàn gidi o. Bóyá sọ mo ti dó adé, ẹ ń ṣe èèyàn gidi. Ọdún gidi ẹ ń ṣe èèyàn máa ẹ̀dùn ọ̀nà bàbá ẹ ń ṣe èèyàn, mo ti dóde látàárọ̀. Láàjọ kẹsàn-án wọ́n sì mi ò rí ẹ ń ṣe èèyàn.
Ẹ jọ inú wa rí sà, ẹ sà mẹ́wàá sí mi o, àní nǹkan ṣe mí tó pọ̀ gan ni o. Ẹ mo débi tí mo ti ń ṣiṣẹ́, ǹjẹ́ kí n sì bẹ̀rẹ̀ ṣẹ́, mo bá takùn gbogbo àwọn lálọ́ọ̀dù mi rárá, ní ìgbọ́ òṣìṣẹ́ bẹ́ẹ̀ mọ́. Kódà ń gbà máa débẹ̀, ọ̀dẹ́ méjì wọ́n bá tí wọ́n kó gbọ́dọ̀ tí wọ́n tún ládàá, wọ́n tún nínú orí à ọdẹ ẹgbẹ́ ní àbọ̀dẹ oko, wọ́n ní àwọn sá ti rẹ́dí fún sẹ́rà àmì tó wọ́n wá rí bẹ́ẹ̀ sà ní tiẹ̀ bá lè kàn lọ ká pé wọn ò lè gbà mọ́ kí ní o sọ́pọ̀ ti kejì ká jẹ́ méjì ń bẹ̀ ní tí mo wá rí fún un sà.
Mr. Saheed.
Yes, sir.
Nǹkan kan ò ṣe yín, ètò ń ṣe yín ojú méjì, ojú mẹ́ta, kódà ojú 15 lọ. Tó ṣe ìwàlẹ̀ fún yẹn, ẹ fi ibi tẹ́ ti ń ṣiṣẹ́ sílẹ̀, ẹ gbà lílọ. Ṣé tábà wà ń bẹ̀ tó lè àjà?
Ẹ ṣe àmà mi lọ sùn ń lọ sùn, ẹni tó pè mí pé pàjáwìrì pé nǹkan ṣẹlẹ̀ lé òun ló jẹ́ kí n sáré rọ́ọ̀sì lọlé. Èmi ò fi iṣẹ́ mi ṣeré, ẹ béèrè, mo fẹ́ràn ṣe ọdẹ jọmọ lọ bẹ́ẹ̀ ṣe wù mí, mi fi iṣẹ́ ṣeré rárá.
Tí ẹ bá ṣe kóhun tó ti mọ́ yín la, ẹ ìdìdì bẹ́ẹ̀ lẹ̀ ìdí tó fi bẹ́ẹ̀ ní gidi pé tí kò bá fẹ́ ṣòṣì irú tẹ́ ṣe ń jọ yẹn yẹ́ ẹ̀ sọ̀rọ̀ àkọ́ bí kò bá fẹ́ ṣe wèrè bẹ́ẹ̀ ṣe ṣe wèrè so ikọ̀ alẹ́ dúró àwọn méjèèjì ò lẹ́kọ̀ọ́ lórí ibi tó ń fún wọn sí. Ṣé ẹ fẹ́ kí àwọn tí ó gbà yín tí wọ́n bí pé àwọn tí ní trust nínú yín tí wọ́n gbà yín tí wọ́n dẹ̀ sanwó fún yín tí wọ́n lọ sùn kẹ́yìn náà wà gbà lọ bẹ́ẹ̀ yẹn, ṣé ẹ fẹ́ kọ́ wà tí wọ́n wà ta?
Ẹ sà, ẹ dákun lé Ọlọ́run ṣàmà, ẹ bá ń bẹ̀ wọ́n, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ bá ń bẹ̀ wọ́n jẹ́ ìbẹ̀rẹ̀ ṣe padà lórí Ọlọ́run wípé ò ní wáyé mọ́ láíláí.
Kí lẹ fẹ́ kí n ṣe báyìí?
Ẹ kẹ́ bá ń bẹ̀ wọ́n kí n bẹ̀rẹ̀ sẹ́ mi padà ní sọ́kù kọ̀ǹtínú láyé.
Ṣé ẹ bá yé gbòòrò?
Ajé gbòòrò, ajé gbòòrò, ajé gbòòrò, ah, mo mọ̀.
Àwọn tó ń kó igi yẹn.
Ẹ mo mọ̀.
Agbára yín gbé 2 by 2.
Kí n máa kóró kó.
Kó wá pé ajé gbòòrò ni bàbá yín wá tẹ́ẹ̀bẹ̀ sí kó 2 by 2 ẹ kó sí mọ́tò tẹ́tí làágùn déèdì yẹn. Ẹ bá má kó dàgbò 7 alẹ́ ẹ̀ ìgbà nílò ẹ̀ lọ́sùn. Kò sẹ́ni tó lè gbàrú ẹ̀ fún yín.
Ah, ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ má jẹ́ mi lọ bí ajé gbòòrò. Ìdílé mi ò kó kú. Ah, ṣe alábàárù ìláyé wa.
Àwọn ẹlẹ́rú.
Wọ́n yẹ ṣe aláàrú ìdílé wa.
Ẹnu wọn ń dàtọ̀ àwọn ọ̀rọ̀ ìfìdí ọ̀rọ̀ bàbá ọdẹ. Òṣìṣẹ́ ìṣe ní kékeré ló mọ́ ilé àdàgbà tẹ́ fi iṣẹ́ lẹ̀. Ayé kò mọ́ ilá, ìjọba mọ́ ilá iṣẹ́ lẹ̀. Ẹ̀ já ilé lọ. Ó lè ti mọ́ ilá bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn. Ilá pé kò sí bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn. Ṣó ní ìṣẹ̀lẹ̀ ìjọ yẹn?
Ṣé ẹ rí sí ọdẹ yìí? Àfihàn látọ̀run ni. Wọ́n nígbà bí nìkan wọ́n bá security lápá àgbáyé tí wọ́n stamp látọ̀run wá. Ìkùsí nǹkan mi tí mo lè sẹ́yìn ọdẹ bí mo kiri owó ń sọ́ọ̀tì. Ẹ dákun, ẹ bá ń yanjú ẹ̀ kí n bẹ̀rẹ̀ sẹ́yìn padà.
Ìdílé ẹsẹ̀ gidi bàbá ọdẹ lọ́jọ́ alẹ́. Ìran yóò ṣàlábàánú lẹ́gbẹ̀ẹ́ iṣẹ́ tó kó ṣe iṣẹ́ ọ̀lẹ tẹ́ máa débi iṣẹ́ tẹ́ máa gba àwọn ọmọ àwọn tó gbà ṣiṣẹ́ ti sùn tẹ́ máa gbà lọ́kẹ́ máa lọ sùn tẹ́ fi àwọn lágbà àwọn yẹn sínú ewu.
Ẹ sà, èmi ò sọ ọdẹ yẹpẹyẹpẹ o. Àwọn ọdẹ ẹran dandan ní wọn lu kólé ó gbélé kólé ó gbélé. Wọn sọ fún olè pé àwọn bẹ́ẹ̀ bí inú kólé ọmọ wàdó àwọn. Èmi ò lu kólé gbélé o. Màá mú tọ́sí bàbá yìí, màá mú gbọ́ kí bí kọ́lọ̀ di eró lè mú kọjọ́ ìbọn lápá àtún àdá lápò sí gbogbo oúnjẹ nǹkan sí mi. Ẹ bá lùsì mi, ẹ lùsì nǹkan tó pọ̀ láyé.
Ẹ máa fi àmì sọ mi lò tọ́ sí yín, ẹ máa lọ.
Ẹ má jẹ́ gbalẹ̀ lọ, dákun lọ, ẹ ní gbalẹ̀ lọ sà. Iṣẹ́ ọdẹ òye sí.
Ẹ sọ sáyé, ẹ kúrò wájú mi.
Kí n máa lọ sà.
Rárá, ẹ takú, ẹ kúrò wájú mi.
25 to ó ní Cocoa House. Màá lọ mọ́ sọ bẹ́ẹ̀. Kò sí olè kankan tí ó jà fúlọ̀ kankan.
Bó bá wọn kó sọ olúmọ sábà lọ lé oṣù.
Olúwo tí ẹ ṣe sọ kọ̀tẹ́ tí ó jẹ nǹkan, kọ̀tẹ́ tí ó jẹ nǹkan ló lọ. Ta ló fẹ́ gbé rọ́ọ̀kì? Olúmọ gan mọ́ sí dì ní.
Ó ṣe ọdẹ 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 tí bá yí ẹ̀jẹ̀.
Ọ̀lẹ́ òṣì.
Jimoh.
Sir.
Jimoh.
Ọ̀gá.
Túndé dà.
Túndé.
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 Ta ló ṣe kìíní? Ta ló ṣe? Ta ló kọ kìíní?
Túndé ni.
Túndé ni. Túndé ìwọ ló kàn.
Ẹ sà, Jímọ̀ ni o, Jímọ̀ ló kàn o, Jímọ̀ èmi ò mọ̀ kankan pa ẹ̀.
Jimoh ìwọ ló kàn. Túndé.
Sir.
Jimoh.
Ọ̀gá, Túndé ló ṣe.
Túndé báwo ló ṣe?
Ara sà, Jímọ̀ ni o, Jímọ̀ ni.
Jimoh báwo ló ṣe? Èkè ń tì mí síra yí.
Ara sà.
Ìwọ ló kàn.
Jímọ̀ ni sà.
Jimoh ìwọ ni. Ta ló ṣe? Ta ló ṣe? Ta ló ṣe?
Jímọ̀ ni sà, Jímọ̀ ni.
Jimoh gbọ́ wá.
Ọ̀gá, ìmọ̀ ṣe.
Ìwọ ló ṣe?
Ìmọ̀ ṣe sà.
Ìwọ ló ṣe? O jíṣẹ́ ṣe ní ṣọ́ọ̀bù ọ̀dọ̀ mi àbí? O rà ṣó, o rà gí, o tún jíṣẹ́ ṣe ò fún mi lówó àbí? Ọ̀dọ́jọ́rí, ọ̀dọ́jọ́rí, Jimoh ọ̀dọ́jọ́rí, Jimoh ọ̀dọ́jọ́rí, ọ̀dọ́jọ́rí.
Ara sà, ẹ sà.
Ó ṣe fídọ̀mù o pèrò ni o, ó ti ṣe fídọ̀mù o pèrò ni. Ṣé ìjọba ní kò fọlá tàwọn lè lè? Ọyọ ọkọ síbi wá wá gbà lọ́wọ́ ẹ̀. Gbà lọ́wọ́ ẹ̀, wèrè ní gbà lọ́wọ́ ẹ̀. Bá bá fà bá fà wọ́n wọ́n kẹ́kẹ́ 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 kẹ́kẹ́. Saidi.
Ẹ pẹ̀lẹ́.
Mo mọ̀ o, mo mọ̀ o.
Ọ̀dà òṣùpá mọ̀pẹ́.
Ọ̀yá ọ̀yá
Ọ̀gá ẹ̀wọ̀n.
Ọ̀gá Saidi. Saidi.
Saidi. Ṣé kò mọ̀ sí ọ?
Kí ló Saidi?
Ṣé kò mọ̀ sí ọ?
Saidi.
Ṣé kò mọ̀ sí ọ?
Ẹ̀yọ́ bá bá mi má bínú. Bá mi bọ̀ kí ló fi sílẹ̀ lọ́dọ̀. Saidi.
Àwọn yìí.
Saidi.
Àwọn yìí bàbá jẹ́.
Saidi.
Sẹ́ẹ̀sì èrè. Kọ́kọ́ wọ̀.
Saidi mi kọ́kọ́.
Kọ́kọ́ wọ̀.
Saidi.
Kí ló dé?
Mo fẹ́ béèrè question kí n tó bẹ ìjà gangan.
Bá mi jà.
Jọ kí ni rísì tó fi ti ṣọ́ọ̀bù?
Àwọn lálọ́ọ̀dù lé mi kó pé kí n má wàá sọ àdúgbò mọ́. Ìwọ wá wà bí ọ̀fà kí o ṣiṣẹ́. Tí n bá ti ṣiṣẹ́ ìwọ náà ṣiṣẹ́ kankan mọ́.
Ẹjọ́ kí ni ẹjọ́ bá dà sí? Láti bí àti ẹlẹ́ fẹ́.
Orí yín kúrú ọrùn yín ni.
Ó irọ́ sọ fún ọ dẹ.
Ẹ̀yin ìwé tẹ́lẹ̀ kẹ́lẹ́ bá kan kó sí tẹ̀ nǹkan tẹ̀ nǹkan bẹ́ẹ̀ dì.
Saidi.
Kí ni?
Saidi jọ kí lẹ̀ṣẹ̀ mi?
Kí lẹ
Ṣé mo ní kó dẹ dúró?
Tí ìbá ṣe wọ́n tó wá mú mi kó mi sẹ́ tó lè fi jà ṣé wọ́n lè mi dúró?
Jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ ẹ̀.
Béèrè lọ́wọ́ mi.
Jọ tẹ́kọ̀ọ́ bá di kókó ṣẹ́jú ẹ̀ tó gbígbàdo ni.
Èyí ò kàn mí ẹ lọ bèrè lẹ́kọ̀ọ́ bó ṣe wọ yìí tó bá fi kọ́kọ́ mi sì máa ti pa ni. Màá tún gbà mí mọ́ kọ́kọ́ tó wọ́n mi máa gbé mi kẹ́yìn ni. Èmi mọ̀ sọ bẹ́ẹ̀.
Tẹ́ mo ní kó lè wá jẹ́.
Ìwọ ló fún mi jà mí.
Èmi.
Ìwọ ni.
Èmi.
Orí tí wọ́n ní ìwọ ta ni. Tí bá sẹ́ ayé yóò dá. Máa fọ́ yín báyìí kéde. Máa fọ́ yín lórí.
Máa wọ̀ o fẹ́ ṣẹ̀wọ̀n lẹ́ẹ̀kan sí.
Kọ́kọ́rọ́ yìí.
O fẹ́ ṣẹ̀wọ̀n lẹ́ẹ̀kan sí.
Ìwọ lọ sẹ́wọ̀n.
O máa padà sẹ́wọ̀n.
Àjọ lọ ẹ̀wọ̀n ni. Ìwọ ọgbàjẹ́ lẹ́nu tèmi. Ọwọ́ nǹkan gíbì. Bá ṣe kọ́kọ́rọ́ rẹ̀ màá tún ṣèjẹ̀ padà. Màá ṣèjẹ̀ padà. Ìwọ èmi ò ní sẹ́ kankan sí.
Déolú máa padà sẹ́wọ̀n lọ́rùn. Máa padà sẹ́wọ̀n.
Ó lè pa mí.
Sáyidì tí wàá ti ṣọ́ọ̀bù mi.
Mo ti ti pa.
Máa pa Sáyidì.
Wọ́n bẹ́ẹ̀ tí o ti ò tí sì ń bọ̀ sọ bẹ́ẹ̀.
Mo ti gbọ́. Sáyidì kọ́kọ́ mi.
Ìwọ kan.
Sáyidì kọ́kọ́ mi.
Kọ́kọ́ kọ́kọ́ mi kò bá tó fi mi sí.
Sáyidì.
Máa jọ wà lẹ́nu ẹ̀. Èmi àti.
Ọ̀gá.
Èso bàbá délé. Ayọ̀ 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 ayọ̀.
Ẹ fi ra yín sílẹ̀. Kí ló dé? Ẹ jẹ́ wẹrẹ ni.
Omi tó jáde jẹ. Ẹyin o! Gìrìgbé mi ẹyin o!
Ó sì èrè ni.
Ẹyin o!
Saidi.
Dúró ẹyin ìjọ níbẹ̀ lẹ́nu rẹ ni.
Ẹ sì èrè ni. Orí ọba mú wa ló bẹ̀rẹ̀ sí ní pé nígbà tó yẹ pé wàhálà ti ṣẹlẹ̀ lóòótọ́. Kí ní sẹ́yìn méjèèjì ẹ̀ ń sí ni.
Olùkọ́ mi.
Ọ̀sẹ̀ ní mọ̀ òyò ṣe ní kọ àwọn ìta ìwé nìsín omi ẹlẹ́ẹ̀lẹ́ sórí bó bá ilẹ̀ mẹ́rin lọ ilẹ̀ ẹ̀mí tó wà sóòmù ẹ̀pá gbàgbà ni ọ ni. Àwọn lọ́nu wo àwọn ọmọ tí ó kàn kó sí rẹ̀ rè.
Táwọn ilé mọ̀kẹ́ wọ́n pọ́ sí kan ní àwọn wèrè. Àwọn wọ́n máa pọ́ sí kan ní.
Ẹgbẹ́
Bẹ́ẹ̀ni, a lè kọ́ dáadáa. A máa kọ́ dáadáa gidi.
Olórí burúkú ni bẹ́ẹ̀ ṣe mú jóná o. Ẹ bá kó sí kan ẹ bẹ́ẹ̀ kan kó sí ọ̀gá yín. Ẹ yá wẹrẹ ni wọ́n yẹn ṣe rí ta ń sọ kí ló ṣẹlẹ̀ gangan?
Mo sọ bẹ́ẹ̀ pa ni.
Kí ló ṣe?
Àwọn láńlọ́ọ̀dù tẹ́mi ṣe fìdá tí mò ń sọ ọdẹ àdúgbò wọn tí wọ́n dá mi dúró òun wá wà sọ́ọ̀bù nǹkan tí mi ò bá ti ṣiṣẹ́ òun náà ò ní ṣiṣẹ́.
Àsóhun ló dán ọdún ni.
Táwọn dá mi dúró.
Ọlọ́run ló dán ọdún bí iṣẹ́ ẹ̀ ó sì rí iṣẹ́ mi.
Ọlọ́run dá dúró.
Ọlọ́run dán ọdún eléyìí òkè olórí ibú. Ó wà yẹn mọ ẹ bọ́ síbà ẹ bọ́ síbi.
Tí bá kú
Ẹ bọ́ síbi ẹ jókòó mẹ́rin.
Tí bá kú
Ẹ bọ́ tó ṣẹlẹ̀ Saidi ọ̀ṣọ́ ọ̀ṣọ́ ní sùúrù ìwọ wọ́n ní sùúrù jáde.
Mẹ́sùrù ọ̀nà àti àti.
Sọ́dẹ̀gbẹ̀ kan mímẹ́ ni.
Tí wọ́n ń bọ́ bàtà nǹkan. Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Wọ́n fẹ́ wọlé dínú o.
Ẹ kó mọ̀ wọ ọbẹ̀ lọ kí n tiẹ̀.
Yọ wọlé dínú o.
Hello, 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 Délé. Èmi ni Déolú ni o. Èmi náà ni yóò dáa fún ọ. Ẹ kó mọ̀ bá sí ni bàbá rẹ tún ti bẹ̀rẹ̀. Bàbá rẹ àti Saheed ti tún bẹ̀rẹ̀ o. Níṣẹ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní lura wọn látòrọ̀. Mo ti mú wọn mú wọn mú wọn ọ̀gbọ́. Ẹ bá ti bí nínú ó nítorí pé bàbá rẹ ṣàkóbá fún òun bí tóun ti ń ṣiṣẹ́, òun ò ríṣẹ́ ṣe, bàbá rẹ wá ń ṣiṣẹ́ lọ. Ìdí inú tó ṣe kó wá ti ṣọ́ọ̀bù rẹ̀, bàbá rẹ ṣe bẹ̀rẹ̀ sí ní san léyìn nù látàárọ̀ àfi bí ajá. Mo ti là wọn, ó ti sú mi. Nígbà tẹ́mi mi fẹ́ bọ́ ló jẹ́ ń bọ́ kọ̀rọ̀ pé kí wọ́n á pè ọmọ bọ́ wá yanjú ẹ̀ kíákíákíá. Ọ̀yà, dákun jáde ní òmò ṣọ́ọ̀bù, òmò ṣọ́ọ̀bù bàbá rẹ mọ́ ni. Kí ló ń bí mi bá wọ́n? Èmi ò mọ̀ ń parẹ́ tó bá wù wọn ra wọn kí wọ́n fi ra wọn ṣe. Mi ò mọ bí tágbàlagbà ti ń ṣe báyìí. Kí ló báyìí wá wọ́n Fèmí léje. Ẹ bá lura yín pa, orí yín burú. Ṣé nìkẹ́ mọ́jà ni ó ń pẹ́kẹ́ tó nara yín sí kòtò? Èyí tó bá ti kú nu yín ńlá tẹ̀lé báyìí tá a dà sọ̀bù lórí.
Ẹ má dá mi lẹ́kun.
Kí n tèmi.
Ẹ má bá mi wí o.
Délé, kí ló dé?
Daddy, mo sáré yà sọ́dọ̀ ọ̀rẹ́ yín ni.
Ọ̀rẹ́ mi wo?
Mr. Saheed.
Saheed, kí ló pa yín pọ̀?
Ẹ ò mú kan ṣáà ní kí n fún ọ ní ₦100,000 ni. Mi ò fẹ́ wà láwọn pẹ̀lú yín mọ́ rárá àti rárá.
O fún Saheed 100,000 pé o fẹ́ wàhálà mọ́, ó dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀?
Oh yes.
Sórí 100,000 tó fún ló fẹ́ wàhálà yẹn inú fi dá wàhálà lẹ̀, ó ti kọ́ ṣọ́ọ̀bù. O fún Saheed 100,000, ó dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀?
No, Daddy, no, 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 Daddy. Daddy.
Obi, obi.
Ẹ má fa wàhálà kankan, ẹ jọ̀ọ́ Daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Délé.
Sir.
Tí wọ́n bá bí ìyá Saheed dá, kó ná ₦5 nù ẹ̀.
Daddy! Daddy! Ah, no. Oh yes. Ah, mo ti ẹ̀ láìkí ibi tẹ́ bá dé. Daddy, ẹ ti kúrò ládùúgbò yìí, kó ti yá. Ọlọ́run mú gbé yín lọ sẹ́kọ̀ọ́. Tí bàbá yín bẹ̀rẹ̀ kan máa gbé mi ní kẹ̀kẹ́.
Ẹ rọra ṣe. Kágbàlagbà máa wẹ̀wù ẹ̀tẹ́ o. Ẹ rọra ṣe. Ẹ rọra ṣe.
Yes, sir.
Pẹ̀lẹ́. Ọ̀nà yìí jẹ́ bàjẹ́.
How was it?
I'm fine.
Oh, thank God it's helping.
Seriously, sure, okay.
Mo okay, uncle. I miss you, mom. Yeah. Daddy, ẹ pẹ̀lẹ́ sá. Ẹ káàbọ̀ sá.
Ó jàre.
Ṣé ẹ feel stress?
Ọ̀nà tí kí la fẹ́ ṣe bọ̀, ọkọ̀ ń sá eré. Ó sáré.
Ẹ máa ń sọ fún mi, I always tell you, darling.
Ó sáré gan ni o. Ó sáré gan.
Anyway, Daddy, ilé lẹ ti dé o.
That's good.
Darling. Daddy ti dé nsìn. Ẹ wọ́n máa ní láti faramọ́ wa fúngbà díẹ̀. Ṣùgbọ́n kí gbogbo wàhálà jàgídíjàgan ti bí.
I know, I know, right? It needs it. It needs to be relaxed.
Kí gbogbo ẹ tiẹ̀ lè calm down. Ṣé ti yẹ?
I know, right? I know, I know.
Because gbogbo àdúgbò mẹ́ẹ̀ẹ́n ó ti yẹ.
He doesn't need such now. Daddy, ẹ pẹ̀lẹ́ sá. Kí lè ṣe wá ṣe? Ṣé mo àgbàlagbà ní sá? Ẹ need any form of stress right now. Nǹkan tẹ́ need ni pé kẹ́ jẹun lásìkò, kẹ́ sùn lásìkò. Ẹ need wàhálà kankan. Ó yẹ yín. Ẹ báwo lẹ ṣe wá get ara yín tó?
Ọkọ ẹ ti rojọ́ fún ẹ pẹ́lẹ́wọ̀n ni bàbá òun, àbí? Ẹgbẹ́ ò sọ̀rọ̀, ó ti ní "I know." Ṣé òun òyìnbó kí ni túmọ̀ "I know"? Mo mọ gbogbo ẹ̀. I know, mo mọ gbogbo ẹ̀. What do you mean no? He said, "I know, I know."
Ẹ má get it twisted. Nǹkan tó ń sọ ni pé "I know."
Pé mo ṣe tẹ̀wọ̀n dé ní, àbí?
No, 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 no. Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn o.
Pé ẹ need láti rest.
Ah, mo ò lè pè yín bẹ́ẹ̀ sá.
Daddy, ṣe nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, ó wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀, as a matter of fact, èmi gan ni mo gbé kọ́ ẹ̀ sá, èmi mo gbé fún.
Òun gangan ló gbé kọ́.
Pé wọ́n ti tì mí mọ́lé.
Rárá o, wọn ò sọ fún mi bẹ́ẹ̀ o.
Tó fi pè mí ní police station pé wọ́n ti lock yẹn up.
Pé mo ní case.
Daddy, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ tíyàwó mi ò ní gbọ́ sí.
Pé wọ́n tì mí mọ́lé. Pé bàbá ẹ ti ṣẹ̀wọ̀n o. Ọ̀dà ẹlẹ́wọ̀n lòdì lè yín o.
No, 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 Daddy. Ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ fún yín gangan ni pé mo fẹ́ kẹ́ relax mind yẹn, kẹ́ freshen up, kẹ́ jẹun gidi, kẹ́ wá sùn, kí gbogbo nerves yín lè nà dáadáa. Kí ni kí n ṣe fún yín sà?
Tí mo fẹ́ jẹ ẹ wá dáa, Ẹ̀wà woro kí wọ́n fún iyọ̀ sí. Ọkẹ́ wà lẹ́lẹ́wọ̀n jẹ. Ẹ fún mi lẹ́wà woro, ẹ má fata sí o, iyọ̀ ní kẹ́ wọ́n sí. Kí iyọ̀ pọ̀ ń bẹ dáadáa, hypertension mi lè high.
Daddy, ẹ jọ̀ọ́ náà, kí lẹ fẹ́ jẹ?
Níta jẹ lọ́gbà ẹ̀wọ̀n nìyẹn, ó ti sọ pé I know pé wọ́n ni mo ti ń bọ̀.
Ok, wo, mi tún fẹ́ kán bínú dálẹ̀, bá mi bá wọn ṣe ẹ̀wà wóró yẹn kó kanra fi ọ̀wọ́n má jẹ́ kó láta.
Ẹ máa lè ní ẹdínlé orí ẹ̀ ò pé. So ẹ̀wọ̀n ni dádì ẹ ti ń bọ̀, so kó jẹ ẹ̀wà yẹn, kó má fata sí, kó wọ́n kẹ́mi jẹ́ ẹ̀wà woro láì ṣe méjì. Òun kàn fún àpẹ lẹ́wọ̀n ní bàbá ẹ̀ kíyàwó ẹ sí ẹ̀wà woro kó má fata sí. Àbí?
Daddy, ẹ̀yin lẹ sọ pé nǹkan tẹ.
Ẹ lọ gbé wá, ẹ má fi gẹ̀ẹ́fì gàrí sí kí mú.
Wo, lọ bá wọn ra màlà, lọ bá wọn ra màlà.
Mi ò jẹ́.
Ẹ máa jẹ náà.
Délé.
Rárá daddy, mi ò lè ṣẹ̀wà fún yín sà. Ìgbà tí mo ti mọ̀ pé ẹ̀ ń bọ̀ ni mo ti dáná sílẹ̀. Mo ti bá yín sí ọbẹ̀ ẹja tútù, mo ti rò fọ, ọgbọ̀n ọ̀nà gbogbo ẹ̀ ló wà nílé. Nǹkan tí mò ń béèrè ni wípé mo fẹ́ mọ solid tẹ máa fi jẹ. Ẹ mọ̀, the carbohydrate you need.
Àìrọ́, mi ò jẹ carbohydrate, ṣé bọ́gì ló ń jẹ bẹ́ẹ̀? Carbon dioxide dáa.
No, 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 mo mean bí àmàlà, ẹ̀bà, iyán, sẹ̀mó, wheat.
Oh, ẹ̀bà dáa, ẹ̀bà káwéwọ́ ó dáa. Ẹ̀ẹ́n tó máa ṣe ni pé ẹ̀fọ́ díẹ̀, ewédú púpọ̀.
Kí n bu ewédú àtẹ̀fọ́ papọ̀.
Bá a ṣe ń jẹ́ nìyẹn, carbon dioxide nìyẹn. Pọ̀nmọ́ méjì, ẹran kan, torí mo ti dàgbà, mi ò ń jẹun pọ̀ mọ́, ẹja méjì, ẹyin àgíríkì kan, ó tán.
Ẹ máa ṣẹ̀ṣẹ̀ bọ́ ẹlẹ́yin ni sà.
Ẹ lọ bọ́ ilé ẹ.
Ṣé ẹ mọ tó máa ṣe dáná, mú pépà àti pen sọ fún wọn kán ṣe list yẹn síbẹ̀, gbogbo nǹkan tó ní kó kó wá yẹn.
Kò lè tó gbogbo yẹn.
Ẹ̀kọ́ bá dìjà ẹ̀kọ́
fún. Ṣé lèmi náà sọ yìí? Tèmi ò ní mo sọ yìí. Ẹ̀fọ́ díẹ̀, ewédú púpọ̀, pọ̀nmọ́ ńlá méjì, ẹran kékeré kan.
Ẹ fẹ́ yẹn.
Mo bá carbon dioxide, carbon dioxide gbogbo ẹ̀ kó sì.
Alright, okay.
Ah, mo pẹ́ lẹ́wọ̀n lóòótọ́, àbí? Délé, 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 máa tẹ̀lé wọ́n yìí tẹ̀lé obìnrin ìyàwó mi. Jókòó, délé, jókòó, mo ní odò délé.
Wọ́n ń jà lọ́ọ̀kan ilé, ìyẹn ṣe kan ẹ̀. Ẹ rọra ṣe. Àgbàlagbà máa wẹ̀wù ẹ̀tẹ́ o, ẹ rọra ṣe. Ọwọ́ tó bá dilẹ̀ dẹ́dẹ́ ṣóun ni rọrẹ́ ń tàn. Rọra ṣe o. Àgbàlagbà máa wẹ̀wù ẹ̀tẹ́ o, ẹ rọra ṣe. Olófòfó ògbẹ́gbà, ibi ọpẹ́ ló mọ̀. Rọra ṣe o.
Ẹ ṣàánú wa.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ṣàánú wa. Ẹ fún wa ló ta fẹ́ fi jẹ ìyà ní jẹ yín sà. Ẹ jọ̀ọ́, ìyà ní jẹ yín sà. Ẹ jọ̀ọ́.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ wá sà, ẹ wá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo ti fún ní owó tẹ́ béèrè, mi ò ní ju 500 yẹn lọ.
Oore tẹ́ ẹ ṣe fún wa ló fẹ́ káà náà ṣe nǹkan tá a fẹ́ sọ fún yín.
Olórí burúkú yìí ni wọ́n fẹ́ gbá bàbá ní bàbá yìí.
Ó bímọ ọkùnrin kan, ó dẹ̀ níyàwó, àmọ́ wọn bímọ. Ṣé rọ ni?
Báà lè ṣe mọ̀?
Oore tẹ́ ẹ ṣe fún wa ni, ǹjẹ́ mọ̀ kán lè bímọ?
Mi ò máa ń tẹ́bẹ́lẹ̀ bá mi ṣe.
Ọ̀dọ̀ wa wà ń bẹ̀ yẹn, lẹ́yìn bẹ̀ yẹn, tẹ́ bá lè tẹ̀lé wa débẹ̀, kò sí wàhálà mọ́.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n rí yín.
Ẹ jọ̀ọ́, mo bí sí torí Ọlọ́run, ṣẹ́gbọ́.
Àní ìṣẹ́jú kan ni mo fẹ́ rí yín, ẹnìkan ló rán mi sí yín.
Ẹ jọ̀ọ́, kí ló máa ń ṣàwọn èèyàn báyìí ná? Nígbà tí nǹkan rere bá ń bọ̀, ṣe lè ṣùgbọ́n agbógun o.
Ẹ̀yin náà ni mò ń wá lọ. Wọ́n júwèé yín náà.
Ẹ ló dé mú bọ̀. Ẹ dáhùn kíákíá kíákíá, mo ń lọ kó wà very important, ẹ jọ̀ọ́.
Ẹ wo bàbá. Ẹ fẹ́ kánjú lọ dowó nù náà ni.
Kí ló dé?
Ẹ jẹ́ farabalẹ̀, kẹ́ fara burúkú yín balẹ̀. Àwọn ọmọ tó bá yín sọ̀rọ̀ yẹn, ó lè ní wọ́n 419 ni wọ́n fẹ́ 419 ní ni.
Ṣé rí àwọn eléyìí, mi ò rí wọn rí, ṣùgbọ́n problem tó wà nílé ọmọ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n sọ fún mi ni.
Wọ́n ń tàn yín ni. Ẹ wo, wọ́n ti mọ gbogbo nǹkan tó wà nínú ilé yín, wọ́n ti mọ bẹ́ ṣe ń jẹ, bẹ́ ṣe ń mu, bẹ́ ṣe ń ṣu, bẹ́ ṣe ń ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ló ti yé wọn sí. Àwọn ọmọ wèrè, wọ́n máa 419. Àìmọye èèyàn tó ti 419 tí mo ti gbà á lẹ̀ ló jẹ́ pé èmi náà mò ń rí wọn.
Ẹ ṣúọ̀.
Bówù yẹn jọ gbà yín.
Wọ́n ṣẹlẹ̀ máa grip wọn báyìí, ó di police station. Kò ní dá fún yín o, kò ní dá fún yín o, mo dáná, afọ́jú ni.
Afọ́jú wo? Wọ́n fẹsẹ̀ fẹ́, ṣé mo sọ fún yín? Ọlọ́run yọ yín.
Ẹ má bínú, ẹjọ́, ibo lẹ́yìn gbé?
Èmi wá wo àwọn ọmọ ọmọ mi ń bíbà yìí ni.
Ọmọ tèmi náà gbókè street yẹn ní àwọn stroll lọ, èmi náà nájú ni.
Àbẹ́ẹ̀rí nǹkan.
Nígbà dókítà sọ pé ká máa ṣe exercise, lèmi náà fi ń nẹsẹ̀ báyìí.
Ohun tèmi náà ń ṣe nìyẹn.
Ẹ mọ tá a máa ṣe, ẹ jẹ́ ká kọ́kọ́ dọ̀dọ̀ tí tá a bá sọ̀rọ̀, ẹ wá wá sí ọ̀dọ̀ tiwa náà, a máa jọ ṣe bẹ́ẹ̀ njọ́ rẹ̀ ká gbó kú nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ọpẹ́lọpẹ́ yìí
o. Àwọn ọmọ lórí burúkú yẹn, àyìnmọ́yẹ èèyàn náà ti gbá. Kí ló sọ fún yín
Wọ́n náà mọ̀ mi ò.
Pẹ̀rẹ̀ ní
Sí mi lọ́fíìsì. Mo ṣì ní prescription tí mo fẹ́ fún un. Alright?
Ẹ káàárọ̀.
O sign here 9:30. Nígbà tó yẹ kó resume iṣẹ́ ní 8 o'clock. Kí ló tẹ̀yìn yẹn máa ṣe iṣẹ́ oníṣẹ́ bó ṣe wù yín náà? Keep your bad to yourself, okay? Ṣé orú ẹ pin ni? Ṣé ìwọ náà pé someday ìwọ náà lè ní hospital títí ẹ? Àwọn èèyàn tó wá gbà síṣẹ́ kí wọ́n wá ṣe bó ṣe bí wọ́n ṣe ṣe yìí, ṣó fi pé hospital náà máa gbòòrò ni? Anyway, be careful. I'm watching you.
Darling, the gate is padlocked.
Ah, what's panic?
Mi ò rò wípé daddy wà nílé yìí o.
Níbo náà lè lọ?
I don't know. I don't know. Maybe you should call him.
Hello, Daddy. Èmi ni. A wà níta, ẹ wá ṣí gate. Ẹ́? Okay. Ẹ ṣá máa ẹ máa bọ̀, ẹ máa bọ̀ sà. Ìta alákan wà, everybody kàn ń wò wá bá ṣe dúró síta ni. Alright, ẹ ṣé.
But when is he coming back? Bó lọ sọ pé àwọn wà gangan náà.
Darling, seriously, this is not funny. Mi ì mọ̀. Wọ́n kàn dárúkọ màmá kinní kan. As in màmá kinní kan, I don't know, màmá kinní.
Ẹ wá dúró.
Ah, ọmọ náà ti dúró ń ta
Sórí tí ẹ bá bá láìfọ ẹ̀dẹ̀ lẹ́fù kan, àwọn nǹkan kan wà tí yóò gbọ́dọ̀ ṣe gíragíra mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ bí mi mo bí bí lèmi bí wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọ́n àgùn ò ní choice.
Àkọ́ má máa lọ bínú ni.
Ẹ yọ sí mi lẹ́lẹ̀ ìbínú mi. Délé. Délé. Ọmọ mi ní ilé ìyàwó ẹ̀ rè.
Ṣé dáadáa ni bàbá mi?
Àdìgbò ẹ̀ bàbá.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Daddy, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Ẹ́ kí ló ṣẹlẹ̀ náà látàárọ̀ daddy láti dé bíbáyìí? Làráyè wọlé, ẹ̀dẹ̀ tí géètì ẹ̀ tó ẹ̀dẹ̀ mú kì dání lọ.
Ọ̀dọ̀ ya Kazeem ni mo wà.
Ọ̀dọ̀ mi náà wà.
Ẹ jọ̀ọ́ mà náà, ah, kí ló ṣẹlẹ̀ gangan náà? Ah.
Ẹ jẹ́ sọ fẹ́ jà ní kí ló lè tó báyìí.
Àtìgbà tá ti dé bíbáyìí kò sí anybody, mi ò mẹ́ni tó jẹ́ ìyá Kazeem. Mo kàn rí pé tá a bá ń drive lọ, àwọn ọmọ wọn máa ń sáré tẹ̀lé mọ́tò.
Kaduna ni Kazeem ń gbé. Àwọn ọmọ Kazeem ni ẹ tó jọ́ ọmọ ọmọ tiẹ̀.
Bẹ́ẹ̀ni. Ẹ ọmọ ọmọ mi ni.
Ọmọ ọmọ mi ni.
Daddy, lẹ́nu ìgbà tẹ ẹ dádúgbò ilẹ̀ tí mo pé Kaduna àbí ibì kan làwọn kan wà.
Kí mo fẹ́ ṣe, kí mo fẹ́ ṣe àbí?
Kò sí ìgbà. À ń ṣàṣọ̀rọ̀ débẹ̀, ó dà kò burú, ẹ ṣílẹ̀kùn fún wọn kọ́
Ẹ jọ̀ọ́ alájà, ẹ fún mi kì, ẹ ṣá fún wọn ní kì. Daddy máa bọ̀ wá wọlé.
Kí ọ̀daràn. Ẹ jọ̀ọ́ sọ́dọ̀ ọkọ mo gbàgbé kọ́kọ́rọ́ sí.
Ṣé kì í ṣe òun ló wà lórí tébù nígbà tẹ́ ń jẹ̀bà?
Torí black ni.
Òun ni tẹ́ ń jẹ̀bà.
Mo ti sọ kọ́kọ́rọ́ nù. Ọ̀dọ̀ ẹ̀ mo fi kọ́kọ́rọ́ sí.
Ọ̀dọ̀ mi ló wà.
Yípa torí black ni báyìí.
Ẹ òun ni lórí tébù ìgbà yẹn lẹ́ ń jẹ̀bà.
Daddy, ẹ jẹ̀bà tán, ẹ dẹ̀ tún gbàgbé kọ́kọ́rọ́ inú ilé.
Ọbẹ̀ onírú ni.
So ládùúrú oúnjẹ tó wà nílé ṣe lẹ fi oúnjẹ sílẹ̀ ń bíbà ẹ lọ sọ́dọ̀ Mama Kazeem, ẹ lọ ń jẹ̀bà.
Kí lẹ fẹ́ ṣe?
Ẹ jẹ́ Kẹ́mi lọ.
Ẹ wá! Màmí ìṣe mi ò lè fi ẹ́ lẹ̀ ẹ kájọ lọ ní àjọ padà.
Ẹ ó dà, ó yá.
À ń bọ̀ fẹ́ lọ mú kọ́kọ́rọ́.
Ẹ já lọ mú kọ́kọ́rọ́ wa.
Daddy, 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 ẹ má fọwọ́ kọ́ ọ̀nà náà. Daddy now. What is this? Ah, daddy, kí lélẹ̀?
Samba, ìdáwọ́ ní kọ́kọ́rọ́ ni. Ṣé ká má lọ mọ́ ni? Oní ká má lọ.
Ẹ lọ, ẹ lọ. Ah, I'm in trouble. Daddy is gone.
Hello? Really? Nísinsìnyí? Okay. This was how long ago? Okay. All right.
I'll join you guys soon. Okay?
Okay.
Okay. Darling, I have to go.
Work?
Yep.
Okay.
There's an emergency. But I'm done with this stew. Rice yẹn kọ̀kọ́ díẹ̀ kò mí gbé ń bẹ̀ ní sọ. Tó bá gbé mi fẹ́ kó jóná bá mi sọ.
Okay. Still ńkọ́?
I'm done with that. Mo ti dín ó wà ní kúlà.
Okay. Ah, mo ti parí everything gbà ẹ́. All right, darling. Kí wàá ní ìwọ máa jẹ?
I'm fine. I'll be fine. Trust me. Oh, thank you, love.
All right.
All right.
Ẹ wá fún kí wọ́n bínú. Ó ti ń lọ bí iṣẹ́. Ó dẹ̀ sọ pé oúnjẹ fẹ́ jiná, bá àlàṣe wá fẹ́ ṣe oúnjẹ tó fẹ́ jiná.
Ó ti jiná gan. In fact, kómi kọ́ ọ̀gbẹ́nu ẹ̀ ni.
Ó sọ pé oúnjẹ sè ni.
Ah, Délé. Daddy, ó máa ń sóúnjẹ so many times ẹ pé tí wọ́n bá ti sọ pé máa pẹ́ kí n tó dé láti ibi iṣẹ́, á ti bá mi sóúnjẹ lẹ́kọ̀ọ́, á mọ̀ pé ó máa rẹ̀ mí tí wọ́n bá dé.
Ó mọ oúnjẹ sè dáadáa.
Délé. Ó mú oúnjẹ sè gan.
Adẹ̀sí yóò dùn.
Of course, tó bá kún odidi màálù fún mi máa ṣe.
Wá sí.
Oh, of course, yes.
Ìyàwó àdẹ̀jẹ̀.
Ah, ó máa jẹ́ náà. Ó máa ń gbé lọ bí iṣẹ́. Ẹ ó máa ń gbé lọ bí iṣẹ́ mbẹ̀.
The only òjòrí tó kàn máa ń ṣe ni pé òun ò like ata. So tó bá ṣẹbẹ̀ kò ní fata sí, èmi kẹrin mo like ata.
Èmi ló jọ. Mo ṣe bastard nínú oúnjẹ.
Ah, Daddy, ẹ̀yin náà mo bẹ ṣe.
Ìdí àrùn mo dàgbà sí.
Ah, ẹ̀yin lè máa sọ̀rọ̀ fún wa lọ́la ni ẹ.
Yes, daddy, it's your turn.
Ẹ jẹ́ lọ change. Darling.
Ọ̀rọ̀ daddy tètè lọ́wọ́, daddy máa tẹ dúró jèrè.
It's gonna be my turn tomorrow.
Yes.
Òyìnbó ló fi sọ, ìyàwó ẹlẹ́mi máa sọ oúnjẹ lọ́la. It's gonna be my turn tomorrow.
Lọ́la nìyẹn.
Délé, you are a lucky man. Délé marry Fúnkẹ́, join together. Àbí kí lọ bá ìwé ẹ̀sẹ̀ lórí iná? Kí n sáfù.
Ẹ màá lọ, màá lọ.
Ẹ yóò mo lè ṣe.
Ẹ má jẹ́ stress yín.
Love me. Délé, you are a lucky man.
Ah, darling, I'm off.
You have to go, darling.
All right.
Okay.
Okay, love.
I love you.
Daddy, love you more.
Má stress ara ẹ jù o. You know I love you. Take care, right, darling?
Délé. Délé.
Yes, sir.
Ọ̀rọ̀ onílé ibi tó bá ti bá ìgbà tí sọ.
Ẹ ti miss ìyàwó mi nìyẹn.
I know you are stupid.
Dad?
But I don't know that you are very, very stupid. Yes, Délé. Bàbá mi mọ ọbẹ̀ ṣèjú ìyá mi lọ, ìtàn orí burúkú ni. Look at yourself. O ti fẹ́yàwó several years. Ẹ gbọ́ pa, ẹ gbọ́ pó. Ìyàwó ẹ̀ dẹ̀ máa fi lé ilẹ̀ nearly every night. Ó ń lọ bí iṣẹ́. Ṣé o mọ̀ pé alẹ́ ni ọkùnrin àtobìnrin máa ń mì tó máa ń doyún jù? Ó mọ̀. Ṣé gbogbo ọ̀sán tí gbogbo sperm àti wà watery, so ìyẹn ló lè fẹ́ máa meet?
Daddy, ṣe myth ni gbogbo yẹn. Àkọ́kọ́, ẹ ìdíṣẹ́ ni la máa mọ̀ ní lọ́lẹ̀. Ọmọbìnrin mo rí as a medical doctor kó tó di pé mo fẹ́. Kò ń ṣe pé ńgbà tó délé mi tán ló ṣe bẹ̀rẹ̀ sí ní practice iṣẹ́ yẹn. So kò sí bí mo ṣe fẹ́ stop iṣẹ́. Okay? And ìkejì pé bóyá àtọ̀ ó máa ń watery lọ́sàn-án, no, superstition lásán ni, nothing like that. Mo mọ̀ pé several ọmọ ló máa ti wà ń ta tọ́lọ́run ti máa produce tó yẹ pé ọ̀sán dẹ̀ ni wọ́n sọ̀rọ̀ wọn, so ìyẹn ò work, daddy, ẹ gbàgbé ẹ̀.
Ẹ dẹ̀ kí ni result ẹ̀ ti rí pẹ̀lú tẹ̀sán? No result.
Ọlọ́run ló ń ṣe ọmọ dájú.
Ó yẹ ń gbìyànjú. Délé, ó wá di ọmọ ọ̀dọ̀, ó di ẹni tó mọ bẹ̀ ṣèjú ìyàwó ẹ lọ tó ń fata sọ́bẹ̀, àbí nígbà tí ẹ máa fọ́ gbọ́ lójú ẹlẹ́mi ló ń jẹ́ máa kàn lọ́la, ẹni pé orí yín ti dàrú, èmi ló ń jẹ́ máa kàn lọ́la, àbí?
Ah, daddy, out of love nìyẹn now.
Ìdí òótọ́ ọ̀rọ̀ láti mèrè ìdílé rẹ̀ tí mò tọ̀rọ̀. Délé, Délé, tó bá tásìkò kan sìn, ẹ máa sọ pé mi máa gbá ẹnu kọ́mpánì pé mélòó kan ká máa pín gbá lọ́sọ̀ọ̀sẹ̀, ká fọ tọ́lẹ́ẹ̀tì, àbí?
Wọ́n á jọ fi yẹn ṣeré pé.
Eré kò àti di eré láti mú òótọ́. Ó gbọ́. Délé, Délé, use your brain. Àbọ̀ ọ̀rọ̀ lásán fọmọlúàbí. Ó gbọ́.
Wá lọ búrẹ́sì fún mi, èmi ń jata o. Kó fata sí, kó fi dòdò sí. Tó bá ṣe tán, wàá kó abọ́ lọ, wàá fọ, wàá fọ pot, wàá fọ ẹ̀yìn pot kó tó lọ sùn. Ó ti gbàṣẹ ọmọ ọ̀dọ̀ mọ́ṣẹ́. Ṣé ọmọ ni? Darling, I can cook. Ó ti mad.
Aláṣejù pẹ̀rẹ̀ ní tẹ́. Ẹ rọra ṣe. Rọra ṣe. Àgbàlagbà máa wẹ̀wù ẹ̀tẹ́ o. Ẹ rọra ṣe. Kí láǹfààní àpótá ní tó ń kóni lọ́wọ́ sọnù? Kí láǹfààní òrògbò, kí láǹfààní ọ̀rẹ́ àkóbáni? Ọ̀rẹ́ kì í ọ̀rẹ́, àkóbáni kì í ara wọn. A kì í dákẹ́ ká kú, a kì í wòsùn ká dáràn. A kì í ríbi lẹ́yìn mo gbọ́, àdàgbà jẹ́ra òfò ṣọ́ra ṣe. Ìlẹ̀sán mi dùn jóye lọ.
Hey, baby.
Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o. Ẹ rọra ṣe.
Sorry, darling. Ó ti sùn lọ.
Mi ò tí mo bá tí mo sùn lọ. Rẹ̀ mi.
Pẹ̀lẹ́. Wàhálà tó ń fẹ́rẹ̀ ṣe ti pọ̀ jù. Mo kàn wọ ẹgbẹ́ mi ní bedroom ní mi rẹ̀.
I'm sorry.
And I want you to come right now with
Of course. I know. All right, babes.
Hmm?
Mm-hmm.
Come here right now.
All right. My phone. Let me pick it.
Oh. That's good.
What is that? Sorry, dear.
It's okay.
Hello? Oh. Okay. Mo ń bọ̀. I know. I'll join you guys soon. I will join you guys soon. All right. The hospital.
No. No way. Funke, please do not come up with that tonight.
There's an emergency.
No. Possible. I think èmi fúnra mi mo ti ń reason alongside pẹ̀lú daddy. Like tí èèyàn bá ń wọ́n mọ́, èèyàn máa dúró tọkọ ẹ̀ ni. Why? This time we catch you together, right? It's raining outside. For God's sake, wọ́n tún pè é kó máa bọ̀ lọ hospital. Emergency, emergency, emergency.
I need to save the soul. Somebody needs me.
You gotta pay attention to your home. This is important as well. Wọ́n ní tí igi bá wó lu ẹni tó bá wó lu ọmọ ẹni, tara ẹni la máa kọ́kọ́ gbé kúrò. Okay? Marriage ẹ̀ tara ẹni yẹn, igi tó wó lu ẹ̀ gangan nìyẹn. Ibi iṣẹ́ ẹ̀, igi tó wó lu ọmọ ẹni yẹn. Okay? Secondary nìyẹn. Your primary assignment is to take care of this home. You have to save your marriage as well. This marriage is cracking bit by bit. You got to mend it together. Darling.
I'm sorry. I have to go. I just have to do it. I have to save somebody, please. I'm sorry. I'm sorry. I have to.
Funke.
I'm sorry.
Funke. Ṣé máa lọ? No, kò lè lọ. No.
Daddy, Daddy, ẹ kúlẹ̀ sir. Darling, kúlẹ̀.
Fúnkẹ́, ń bọ̀ ló ti ń bọ̀.
What kind of question is that? But ó mọ bí tí mo lọ náà.
Mo ní ń bọ̀ ló ti ń bọ̀, Fúnkẹ́.
Ṣebí mi àti Lájọ wà ní bíbá.
Hey! I said I don't want that! Wọ́n ní ọlọ́sìn bọ̀! Fúnkẹ́!
Hospital.
Can't you answer? Can you give me a definite answer? Wọ́n lè sọ mi ibi tó ti bọ̀. Wọ́n ti pọ̀jù fún mi láti bẹ̀rẹ̀ ibi tó ti bọ̀. As your husband, okay? Wọ́n ti pọ̀jù láti bẹ̀rẹ̀ ibi tó ti bọ̀. Fúnkẹ́, kí ni mo sọ fẹ́ lánàá? I told you! Mo ní kó má kúrò nínú ilé, o lè jáde kúrò nínú ilé. O dẹ́ mi nìyẹn. As a husband, o dẹ́ mi pé kí ni máa ṣe fún ẹ? Màá wá jẹ́ kó yẹ pé tó bá ní kí ni máa ṣe fún, òun náà máa ṣe hàn. Today, Fúnkẹ́, you gonna choose one. In between èmi tàbí iṣẹ́, okay? Listen to me and listen to me. You gonna choose one in between myself or your job. Okay? It is time for you to pick one. Bóyá ló fẹ́ mu ni o, bóyá iṣẹ́ rẹ̀ ló fẹ́ mu ni, o ní láti fọ́ ọmú kan. Bí wọ́n sọ fún ẹ, mo ní ọ̀gá méjì kò lè gbé ọkọ̀ kan náà. Náà o lè ti sọ̀rọ̀ ẹ̀ dọ̀gá, ọ̀gá lèmi náà, èmi àti àjọ gbé ọkọ̀ kan náà.
Eléyìí tó bá dẹ̀ choose lórí ẹ̀ máa bẹ̀ kalẹ̀. Ẹ just tell me, you gonna save a soul? O fẹ́ save life? Ṣé life tẹ̀mí ò ní save ẹ̀? Ẹ́ o ní prove a soul fún mi. Ìyàwó tó wà nílé mi látọjọ́ tí ò bímọ, tó lè lọ sọ tó lè lọ tọ́jú àwọn kan bẹ́ẹ̀. Ṣé òní kò tó ra jẹ? O òní kò tó ra jẹ. Today you choose one, and if you're not careful, you're gonna lose me, because right now it's like you're losing me.
Daddy.
Can I help you?
Ẹ jọ̀ọ́, bá mi bọ́kọ mi.
Kò ní dà fún mi. Fúnkẹ́, kí mi bọ́kọ ẹ sọ̀rọ̀, kí n advice ọkọ ẹ. If you have to pick one, you pick your bag. Tí o bá ní kí n bẹ́ẹ̀ dá sí i, ìtọ́ bá gbé mi lọ́kọ ẹ, you will not pick one, you pick your bag. Wà á fi ní àwọn ọmọ sílẹ̀. O lọ́mọ, o lóyún, o lẹ́nìtì, o useless, o jobless. Ẹ wá máa lọ ṣaṣẹ́kù lálẹ́, wàá máa pretend pé o lọ sí hospital, àbí? You are a man. You are a man. I love your side.
Doctor, ojú yín rí bákan bákan láàárọ̀ yìí. Hope there is no problem.
Doctor, there is a big problem. I'm going through a lot in my matrimonial home. Ó ti sú mi. Ó sú mi débi pé mo ronú pé mo fẹ́ tender resignation letter. Or ẹ máa bá mi change shift mi. Let me just make do with my 9 to 5. Gbogbo emergency, wọ́n pè mí lóru. Everything has to stop. It's giving me problem and I don't want to lose my home. I don't want to lose my husband. This is me. I love my job so much. Mo nífẹ̀ẹ́ iṣẹ́ mi. I don't want to lose my job too. Doctor, you won't understand. I'm going through hell. Going through hell.
Doctor, I'm so sorry about everything. I'm sorry. I understand challenges them face. As a competent medical doctor, so many challenges láti face kó tó dín gba débi tí a dé yìí. Personally, I can tell you one of my stories. Maybe you'll be able to pick one or two things from it.
Àwọn máa ṣọdún ṣé gbé tó ń ké ló fẹ́ dá ọmọ padà? Má bínú, talẹ́ni tó máa sọ pé ohun tó ṣẹlẹ̀ yìí kò dùn òun? Ṣé ọkọ ẹ tó dúró yìí ló máa ní kò dùn òun? Àbẹ́mi àbí wàhálà tí ẹ ti ṣe lórí ọmọ yìí la máa ní kò tó? Igbe tó ń ké yìí ti tó. Má fi igbe dá wàhálà síra ẹ lára. Ṣé wàá máa kíkọ́ àwọn aládùúgbò tó máa wá wọlé, kọ́ máa wá kí ẹ pẹ̀lẹ́, kọ́ máa kí ẹ pẹ̀lẹ́, kọ́ máa kí ẹ pẹ̀lẹ́ ẹ́? Ẹni tó bá ní òdùn òun kóun náà mú tiẹ̀ kó pa á. Má wàá gbàgbé o, Ọlọ́run ló fi fún ni, Ọlọ́run ló gbà á. Ògo ní forúkọ ẹ, á tún máa dúpẹ́ náà ni o. Alápàdúpẹ́ lọ́lọ́run. Bí yìí ò ṣe bóyá ìtọ́jú eré lọ ìbá ṣe o. Wá fi ìgbàgbọ́ gbà á kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tó ṣe léyìí ó tún máa ṣe mí. O ti gbọ́.
Rọpẹ́ ó ṣe.
Ó ti tó, ti tó, ti tó, ti tó, ti tó. Kí ni heart yẹ? Ṣe o tún fẹ́ bẹ̀rẹ̀ kíyàwó ẹ lè gbóhùn sókè àbí? Àbí ọkùnrin ni wọ́n náà? Àbọ̀kùnrin kọ́ ni ẹ́, ó dẹ̀ mọṣẹ́ ẹ. Ṣé tó bá jẹ́ nìkan ló ṣẹlẹ̀ sí, ìwọ kọ́ ló máa ń sọ pé take heart, take heart. Wọ́n á ṣe ṣe òun ṣe hàn ṣe hàn. Ẹkún yẹn ẹ̀yọ́ kú o. Àwọn máa ṣọdún mo ló ti tó. Igbe yóò dà kankan.
Hello? Bẹ́ẹ̀ ni ó ti kú. Láàárọ̀ iná ni. Emergency. Hospital. Okay, no problem. I will be on my way right now. All right.
Ibo ló ń lọ?
Wọ́n ní emergency hospital.
So ètí ń dùn wọn ní hospital yìí yẹn, wọn ò gbọ́n tó ṣẹlẹ̀.
Wọ́n gbọ́, sir.
Wọ́n mọ̀. So dandan dandan gbọ́dọ̀ débẹ̀.
But it is my profession and I need to do it.
Oh, it is your profession and you need to do it. Hmm? Okay, go ahead. It is your profession, you need to do it. Ọlọ́run tó ọmọ tó máa ṣèyàn kò ní kú lójú èèyàn.
Ṣé wọn ti dè náà ni? Olúwa o.
Ṣé o ti prepare that time?
Bẹ́ẹ̀ni sir.
Ọmọ yẹn lè ti wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Everything is set.
Ṣọ́wọ̀n nìyẹn ni. Àwọn ó ti dà.
Mo ti parí operation yẹn. Ọmọ yẹn lè ti wà okay.
Okay, sir.
Ẹ make sure pé lọ clean up theatre yẹn. I will see you guys tomorrow.
All right, sir. Goodbye, sir.
Ẹ dèdè látàárọ̀, ẹ bá mi sọ̀rọ̀. Ṣé mi kọ́ mo bí ọmọ mi ni? A gbọ́ pé ti àtẹ́ǹ sọmọ mi. Ṣé kò yẹ kẹ́ bẹ́mi náà sọ̀rọ̀ ni? Àbí mi kọ́ mo bí ọmọ mi ni? Kí ló dé? Ẹ̀dẹ̀ fi mí lẹ̀, ẹ̀dẹ̀ ń lọ. Ẹ bá mi sọ̀rọ̀ jèrè. Mi ò sẹ̀ mọ́rọ́ hospital tí mo gbọ́ ọmọ wá yìí gan.
Madam, èèyàn kúkúrú yín kò lè yin Ọlọ́run lógo. Ní àárọ̀ yìí ni mo ṣe lose ọmọ mi kó tó di pé mo receive emergency call láti hospital pé kí wá save life ọmọ yín. Mo dé bíbá ẹ̀, ohun tí ì sin ọmọ mi kí n tó kúrò nílé. Mo save life ọmọ yín tán, etí wo bó ṣe ń sọ̀rọ̀ sí mi. Anyway, it's our profession. Iṣẹ́ tí mo gbà ni.
Ṣé tòótọ́ ni? Bẹ́ẹ̀ni. Hey, it is well.
I see. But doctor, I still maintain my stand. I don't want to lose my family. I don't want to lose my husband. I don't want to lose my home. Please, doctor, please help me.
I understand, doctor. But I will let you know what the management conclude about before you.
All right, thank you.
Jẹ́ káyé mi ó lérè, bàbá jẹ́ káyé mi ó lérè, kí n má fọwọ́ bá bùsùn mi jẹ́, rọ̀ mí ṣe kọ́ mi mọ̀ wá wò. Bí wúrà ọba sọnù, a kì í mọyì wúrà, kémi má fọwọ́ bá bùsùn mi jẹ́, rọ̀ mí ṣe kọ́ mi mọ̀ wá wò.
Daddy, ẹ kúlé sir.
Welcome.
Oh my God. Daddy, bread and tea lẹ́ ń jẹ ní sir.
Ojú o, iyán àtògúnfe tó gbélé fún mi kó tó lọ bí iṣẹ́ tó prepare tó ń gbóná.
Ah, Daddy, ìjọba Ọlọ́run, ẹ má bínú sir. Ẹ wò, èmi kò mọ̀ pé mo máa ní láti lọ síbi iṣẹ́ lálẹ́ náà yẹn. Bó ṣe mọ̀, that's what my job requires. So bó ṣe pè mí, it was an emergency, so I need to dash out of the house. Ẹ má bínú, mi ti rántí pé mi tún sùn jẹ́ lẹ̀ fún yín.
Emergency lọ̀rọ̀ àlè máa ń bọ́ sí.
Àlè. Daddy, hospital ni mo ti ṣiṣẹ́, hospital ni mo lọ sáré.
Bọ́pẹ̀ ò sí ní emergency làlè máa ń pèèyàn pé máa pọ̀ ọkọ̀ ò sá sí ní.
I'm a medical doctor and this is what my job requires. Most times ni wọ́n máa ń pè mí pé kí n wá ṣiṣẹ́ torí mo save life àwọn èèyàn ni ọkọ mi gan is aware. Daddy, yes, I don't see, sir.
Wà ní wa. Ṣé kí n tó dé sínú ilé yín bó ṣe máa ń lọ sí náìtì gbogbo ìgbà nìyẹn?
Bẹ́ẹ̀ni sir. Sir, I'm a medical doctor and as such, I lè control the numbers of people to my hospital, sir. So, and èmi ni mo wà ní emergency, so most times, tá bá ní casualties bẹ́ẹ̀ yẹn, they often call me to come.
Kò dẹ̀ lè stop.
My husband is away, sir. Ẹ jọ̀ọ́ sir, ẹ jẹ́ kí n ṣe.
Your husband is aware. Fúnkẹ́!
Sir.
Fúnkẹ́!
Sir.
Fúnkẹ́!
Wàhálà ń bọ̀.
Ọkùnrin kan ló dùn ọ̀pọ̀ láàrin. Kí sọ́kùnrin ló wá dùn ọ̀pọ̀ láàrin. Tó nínú ìwọ̀n ṣẹ̀ṣẹ̀ báyìí.
Sir, mo ní ó yẹ kí n sóúnjẹ fún yín, sir. Ẹ jọ̀ọ́, sir.
Ok. Gẹ́ẹ̀tì ẹ. Èrè pè mí, ẹni mo gẹ́ẹ̀tì fún. Mo ní kò possible. Kò possible.
Torí kí ni sá?
Kẹ́lẹ́ kò possible.
Torí kí ni sá?
Kẹ́lẹ́ kò possible.
Torí kí ni o ṣe Ẹ lè sún pé mo lè fẹ́ ìyàwó mi mọ́.
Mo ní kò possible. O lè fẹ́ mọ́ sẹ́.
Oh yes, she's my wife.
Fúnra ara mi ni màá kó ẹrù ìyàwó ìyàwó.
Daddy, I'm sorry, kò possible.
Bẹ́ẹ̀ Bá bẹ́ẹ̀ tiẹ̀.
Mo ò lè bá yín bẹ́ẹ̀. Daddy, mo lè bẹ́ẹ̀.
Mo ní ìyàwó ìyàwó ẹ̀.
Kí ló dé? Torí pé àgbà yín lálejò sínú ilé, ẹni ẹ fáyé ní ìyàwó mi lára, ẹ fáyé ní mi lára. Daddy, kò nice now.
Kò nice.
Kò nice now.
Délé mi ló ṣe kò nice, kò nice now.
Kí lẹ fẹ́ kọ́ ọmọbìnrin ṣe fún yín? Oh, Daddy, ẹ ti gbàgbé pé ńgbà tí ẹ fẹ́ fi ọmọ yìí, mo mú ọba yìí. Gẹ́gẹ́ bí ìyàwó ọmọ yín, ẹ dẹ̀ wò ó, ẹ dẹ̀ lẹ love ẹ̀. Mo dẹ̀ mú yín lọ sílé àná mi kó tó di pé mo fẹ́. O ṣe má dì sí ẹ bá sọ pé kó kúrò nulẹ̀.
Nígbà tó bá mọ́ sọ́dọ̀ mi, how many minutes mo fi rí? How many minutes mo fi rí?
Daddy, kò matter. Èmi ló bá lọ gbogbo ìgbésí ayé ẹ̀ tó kù kò ń ṣẹ̀yìn.
Ó dá èkó tí ẹ kan èmi mọ́. Ẹ̀yin ò lè fẹ́.
Ó ní mo máa fẹ́.
Mo náà lè fẹ́ mọ́.
Mo ṣe máa fẹ́.
Ìyàwó ẹ̀ ṣe ṣìnà.
I am cool with that.
Ó gbọ́kùnrin wálé.
I am fine with that.
Kò ń súnlé.
I am cool.
Alalẹ́ ló lọ bí iṣẹ́.
Daddy, I am okay with that. Ẹ fi mí lẹ̀ náà.
Tó ti jọ ogun ni èmi ni mo bá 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 fine with that, I'm fine with that.
Bàbá, ẹ fi mí lẹ̀, mi ò bá jẹ́ daddy. Ẹ ló kí ni nǹkan tẹ́ fẹ́ kọ́ ọmọbìnrin ṣe fún yín náà? Ẹ complain. Ẹ sọ wípé ó ṣiṣẹ́ alẹ́, ó ṣiṣẹ́ alẹ́, kò tọ́jú ilé, kò tọ́jú mi, kò tọ́jú yín. Ó tún drop iṣẹ́ alẹ́ yẹn. Ṣé ẹ fẹ́ kó drop ilé ayé torí tiyín ni?
Mo ló ń ṣe ṣìnà, mo ní mi ò gbà.
Gẹ́gẹ́ bí ọmọ yín, mo wá sọ wípé mo ti fẹ́, mi ò dẹ̀ lélẹ̀ lọ.
Mi ò gbà kọ́ ẹ́.
Daddy, I'm cool with that. Daddy.
Ibi tá a bá fọwọ́ sí ṣóun ló yẹ kọ́wọ́ máa gbé. Rọra ṣe o. Àwọn ló má tẹ ìwọ̀n ara ẹ̀ ló mọ̀. Rọra ṣe o. Ee, jàǹgbàlà jùbú ta ló máa gbọ́dọ̀ yí gbẹ? Rọra ṣe o.
Jọ̀ọ́ torí ọ̀rọ̀. Wọ́n ní wọn nìkan ni specialist tó lè attend sí daddy. Tó bá wá, tó bá attend sí daddy mi, ó ṣeé ṣe kí daddy gba bẹ̀yẹn kú tàbí kí nǹkan burúkú ṣẹlẹ̀ sọ. Daddy, mo fọlọ́run bẹ̀, má bínú sódì. Jọ̀ọ́ torí Ọlọ́run, ló bá mi attend sí wọn jọ. Jẹ́ ká lọ sí hospital.
Mo ti sọ fẹ́ pé mi ò lọ.
Jọ̀ọ́ torí Ọlọ́run.
Ọ̀dà, kí ni nǹkan tẹ́ fẹ́ gangan gangan? Ah, kí lẹ fẹ́ náà? No, 'cause me understand. Ẹ múlẹ̀, ẹni kò lè sa Hausa, ẹni kò dàtọ̀ wẹ̀lẹ̀. Ó Yékéyéké, kò sí wàhálà. Kí n treat daddy àbí? I'll treat him. No problem. Nǹkan tí màá ṣe inú mi ló wà. Go and tell you and the rest of the team to get the theater prepared, okay?
Wúrà ó bá sọnù, a kì í mọyì wúrà. Kí n má fọwọ́ bá bùsùn mi jẹ́, rọ̀bì ṣe kọ́ mi mo wá wù. Mo gbọ́n tán, mo gbọ́n tán, lágbọ́n ò ṣe lọ́rọ́ bí oyin. Ohun tó yẹ kó jẹ́ kókó, ó ti wá ní kókó lórí. Igbá pẹ̀lẹ́ kì í fọ́, àwo pẹ̀lẹ́ kì í fàya.
La ṣe ní ká ṣe rere torí a ò mẹ́ni tí ó ṣe ní lóore.
Bàbá ọkọ mi ọ̀wọ́n. Dáṣọ, ṣé iná lè ṣá? Pẹ̀lú gbogbo fúlẹ́gẹ́ fúlẹ́gẹ́ tẹ́ ń ṣe nínú ilé ìyá àtọkọ mi. Ibi tẹ́yìn náà ti lágbára nìyẹn lẹ ti lóyìn. Anyway, ọ́fíìsì tèmi, mo ní agbára láti pa yín. Mo dẹ̀ tún ní agbára láti là yín. Àmọ́ èmi ti decide pé mo máa pa yín ni. Tí mo bá ti sún ilé ayé yín wá, ẹ ṣe rere torí nǹkan tẹ́ deserve.
Gbogbo gìràgìrà, gbogbo fùlẹ́ńgẹ́, ibi tá a fojú sí ṣe ti rí i pé ọ̀nà ò gbábẹ̀ rárá. Orí ló ní ṣe, ẹ̀dá ọlọ́run pin, orí ò bá mọ̀ bùsùn, ìbáyára tún bẹ̀ ṣe. Jẹ́ káyé mi ó lérè, jẹ́ káyé mi ó lérè, kí n má fọwọ́ bá bùsùn mi jẹ́, ràn mí ṣe kọ́ mi mọ̀ wá o.
Darling,
Bí wúrà ò bá sọnù, a kì í mọyì wúrà.
mo ti agree kó máa lọ, ó dẹ̀ tún dúró síbẹ̀ yẹn látàárọ̀.
Kí n má fọwọ́ bá bùsùn mi jẹ́, ràn mí ṣe kọ́ mi mọ̀ wá o. Jẹ́ káyé mi ó lérè, jẹ́ káyé mi ó lérè, kí n má fọwọ́ bá bùsùn mi jẹ́, ràn mí ṣe kọ́ mi mọ̀ wá o. Bí wúrà ò bá sọnù.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Èmi rí wọ́n ti wà ókè.
Àbí tán.
Ẹ̀yin ò lè, ó ti tán, ó ti tán.
Délé ò ṣe gan. Ojú ò ní tiẹ̀.
Àmín sà.
Ó máa tọ́jú ẹ̀ òdélé.
Àmín sà.
Ò ní rí gbé sọnù àfi bí ọmọ.
Àmín sà.
Dókítà, iléeṣẹ́ yóò ní bàjẹ́ o. Orí lè really appreciate. Ẹ ṣe gan.
Ẹ pẹ̀lẹ́ sà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ní nǹkan tí ìlú okùn kí n máa sùn.
Daddy, ẹ pẹ̀lẹ́ sá.
Dókítà Lafunki.
Hi, darling.
My dear, káàbọ̀. Mo ti wá wọ ilé nǹkan ọ̀bọ̀ ẹ̀ sùn wá ní kí n fi yín lè kẹ́ relax dáadáa.
Mo sùn dànù. Ní ìmọ̀ ògùn tẹ fún mi, mo sùn. N bá lálàá bá bára mi ní India. Àwọn ní India rè, àwọn wà níbi Atlantic Ocean wọn. Ẹja sáfẹ́ gbé mi mì báyìí, ẹsẹ̀ mi yọ̀ sínú báyìí, kẹjá gbé mi mì mọ̀kàtà jí ni, dókítà ló jí mi.
My dear, o notice nǹkan kan pé ẹni daddy ti straight padà.
Yeah. Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. In fact, bó ṣe rí tẹ́lẹ̀ yẹn bà mí lẹ́rù. Ó mà ti ń ṣe àrùn. Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kò tí straight o.
Ẹ
Fúnkẹ́ kò straight tán o, ó sì kù díẹ̀ o.
Ó ti better, daddy.
ó ti straight, daddy, ara yín ti yá. Ẹ má gbé yẹn wá.
Seven lẹ́nu mi kọ, seven èje lẹ́nu mi kọ.
Daddy, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín.
Ṣé kìí ṣe owó?
Kì í ṣòwò sà.
Ẹ jábí farabalẹ̀ délé. Nígbà tó béèrè owó tó ló ń fẹ́ tọ̀ nǹkan lọ́wọ́ mi dẹ̀ mọ́ ó hospital. Ṣé kí wọ́n parọ́ mọ́ ni? Tí ìbá ti ṣòwò anything, tí ẹsẹ̀ mi ẹ ti yá.
Ẹ jọ̀ọ́, bá mi bẹ̀ Mr. Dele kó máa release àwọn madam fún wa lálálẹ́ bí wọ́n ṣe máa ń ṣe tẹ́lẹ̀, because àwọn ni the only specialist ta ní tó máa attend sí irú àwọn patients bí nǹkan tó ṣe yín yìí, because so many patients láti lose because wọn were available.
Ẹ dókítà Délé kọ́ yìí mi ni. Ẹni bàbá, ẹni màmá, ẹ wò ó, tẹ́ ẹ bá ti fura wípé àwọn òbí yín ṣe kébékébé, wọn wà sí forward, ẹ lé wọn kó lọ́dọ̀ yín ni o. Èmi ni mo bà nǹkan jẹ́ lọ́dọ̀ àwọn ọmọ yìí. Gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń pè é pé kó wá fún on call duty, call on duty, on call duty, call on duty. Èmi ni mi ò jẹ́ kó wá, èmi mo kó sọmọ mi nú. Mo ti sọ méjèèjì rí. Níjọ́ kan tẹ́ ẹ pé ó jáde kó ní lálẹ́, ẹ wá pàdé ẹ níbi hospital, ẹ wá fọwọ́ kọ lọ́wọ́ báyìí, mo fi fóònù ya fọ́tò yín tí mo fọ́ ọmọ mi, ẹ ṣé mi ò fọ́ ẹjọ́ yẹn tí mo lẹ́ni tó lọ bá lọ hospital pẹ̀lú kíní nì.
Bẹ́ẹ̀ni sà.
Ṣùgbọ́n ẹ wá wo tó wá ṣe, ó ní opportunity láti ṣàìdá fún mi, láti pa mí tàbí láti má tọ́jú mi, kó dé ṣe. Èmi ni mo wá ń sọ̀rọ̀ yìí. Ah, mo ti ṣẹ̀yìn o, mi ò ní gbọ́dọ̀ yìí mọ́ láéláé, ó kébékébé ni mi o, mi ò dá rárá. Nǹkan tó kọ̀kù tí mo fẹ́ máa tọrọ lọ́wọ́ Ọlọ́run fún wọn ni pé kọ́lọ́run fún wọn lálàáfíà, kó wá fún wọn ní ọmọ bó tiẹ̀ jẹ́ yọ kan kó jọ ọmọ alálùbáríkà, mi ò ní problem.
Daddy, Ọlọ́run ti gbàdúrà yín already. A kàn fẹ́ kí ara yín kó yá tán dáadáa ká tó sọ fún yín ni. Ìyàwó mi ti wà lóyún.
Fúnkẹ́ ò ti lóyún. Fúnkẹ́ ò ní wúńbù.
Daddy.
Ọmọ fẹnu bá nǹkan jẹ́ gan, mo ní kò sí wúńbù bẹ́ẹ̀.
Kò ń ṣe pé womb nìkan, ọmọ ti wà nínú womb ẹ̀.
Nínú ẹ̀yìn.
Ọlọ́run.
Daddy, daddy, daddy.
Mo jẹ̀ mú wá sọ́sìpítù. Inú mi dùn ní o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sà.
Doctor, Mo yọ̀ǹda Fúnkẹ́ fún yín, ẹ jẹ́ kó máa gbé bí.
Daddy, ọkọ mi ńkọ́?
Kó wá sọ́dọ̀ rẹ̀. Inú yẹn á dùn, ọkàn yẹn á balẹ̀.
Àmín, àmín.
Tó bá ti dọ̀tún la, ẹ ṣáájú ọ̀dà mi jẹ́ máa lọ ní padà. Mi ò bá gbé mọ́ o, mi ì gbọ́dọ̀ dalẹ́. Ẹ mọ̀ pé àwa ti lọ, ẹ̀yìn ń bọ̀ ni. Gbogbo ohun tẹ́yìn ń ṣe yẹn ṣe ló dàbí ìgbà tí ò ń lo ọkọ ẹ lójú èmi yá ó ti fún lóògùn jẹ. Meanwhile, ibi tí èjì yín gbé dé, ajá àwò yìí ló mọ ehoro òwò yìí ló mọ̀ lé bọ́tà wa ṣé ọ̀dà ṣẹ́mi lè kìsì yẹn bí wọ́n ṣe kìsì lẹ́ẹ̀kan ìyẹn ò lè yí lẹ́nu mọ́ àrùn àgbà ti dé. Lágbára Ọlọ́run ọba, ẹ máa gbé mi lórí tó bá dọ̀tún la. Ẹ jọ, mi ò gbọ́dọ̀ yín mọ́.
Rárá o, Daddy, èmi ò tí ì release yẹn o. Ẹ ṣì máa lo another one week pẹ̀lú wa kẹ́ tó máa lọ.
Irọ́, nǹkan tó bá jẹ.
Dókítà.
Kò kẹ́ yé o.